Ní Al Ìyámọ̀yé TV Radio ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀.
Kìnìún olóòlàjù dé, gbogbo ẹranko náà wú ẹ̀ bìlà. Al-Iyamoye TV Radio, Ọlọ́run ló dé wa ládé.
Ẹ kúrọ̀lẹ́ lápá bí níbi gbogbo tí ẹ ti ní àǹfààní láti máa wò wá rekete ní ìkànnì Àlìyámọ̀yé. Ẹ jẹ́ a máa tọrọ gáfárà, ká máa tọrọ àforíjì wípé ẹ ti mọ̀ pé àṣà wa kì í déédéé pẹ́ lóko, ṣùgbọ́n ẹ ó ní ohun ojú rí, wọ́n ní bí kò bá nídìí obìnrin kì í jẹ́ kúmólú. Ẹ má bínú wípé ó ṣe bí ẹni ń fẹ́ ṣe bí ẹni pé ó pẹ́ díẹ̀ ká tó dórí ètò. Ibi àyàsí ló pọ̀, ṣùgbọ́n ibi à ń lọ òjì. Ẹ wò ó, lórí ètò yìí lè ní bẹ́ẹ̀ kúkú ti mọ̀ pé ẹgbẹ́ ìyẹ̀wò tó bá ti dọwọ́ ọ̀sán báyìí, àkókò tá à ń gbé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láwùjọ wa tá à ń gbé wọn yẹ̀wò, òun náà ni orí ètò ẹgbẹ́ ìyẹ̀wò níbi tá a ti ń ṣe àgbéyẹ̀wò àti àtúpalẹ̀ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri agbègbè wa, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn orílẹ̀-èdè gbogbo, àti èyí tó kàn wá lórílẹ̀-èdè Nàìjíríà àti èyí tó wá láti ilẹ̀ òkèèrè, gbogbo ẹ̀ náà fún ìdàgbàsókè àwùjọ wa, fún ìgbáyégbádùn wa àti fún ìdàgbàsókè orílẹ̀-èdè lápapọ̀ náà ni. Ẹ káàsán ní gbogbo tẹ́ ẹ ti ní àǹfààní láti máa wò wá. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé lórúkọ mi, kan ní Ìyámọ̀yé TV and Radio tó jẹ́ ohun aráàlú lẹ́ ń wò rekete lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ yín. Ẹ káàsán lẹ́ẹ̀kan sí o.
Ẹgbẹ́ ìyẹ̀wò náà ò lè tó tẹ̀ ń láǹfààní àti máa gbọ́ tẹ̀sán wò lápá bí níbi tá a ti máa ń láǹfààní àti ṣàgbéyẹ̀wò nǹkan tó ń ṣẹlẹ̀ láwùjọ wa gbogbo pátápátá. Oríṣiríṣi àwọn ẹ̀ka náà la máa ń gbìyànjú àti lọ́wọ́ wa dé. Ẹ̀ á sọ̀rọ̀ nípa ètò ìlera ní ìgbòkègbodò ọkọ̀ ní ohun amáyégbádùn fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo ẹ̀ náà la máa ń gbéyẹ̀wò lórí ètò yìí. A sì mọ sọ láwọn apá ibi tó bá tún kò sí táwọn retí kí ìjọba kí wọ́n bá wa dá sí, àtàwọn tó tún jẹ́ ojúṣe àwa aráàlú náà làwọn kan tá a máa ń láǹfààní àti ṣàtúpalẹ̀ dáadáa lórí ètò. Èmi náà kí káàsán ọ̀nbẹ gbogbo tẹ̀tí ń láǹfààní àti gbọ́ wa. Moses Okunlọ́lá lórúkọ tèmi, ẹ kú kalẹ̀.
Ó yá, wọ́n ní bíṣẹ́ ò bá pẹ́ ni ẹnìkan kì í pẹ́ṣẹ́. Ẹ ní ọjọ́ Ìṣẹ́gun, Moses, ẹ̀ka ètò ààbò la yà sí. Ó fẹ́ẹ́ jẹ́ pé ẹ̀ka yìí náà la máa yà sí lónìí náà, ní bó ṣe jẹ́ wípé ní òní gangan ni àwọn ọ̀rọ̀ kan ló jáde láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ adelé ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ lápapọ̀ afẹ́jọ wò ó bí ìdàgbàsókè ṣe lè bá àwùjọ wa, tó lè bá orílẹ̀-èdè Nàìjíríà. Òun la jọ fẹ́ wò lórí ètò ẹgbẹ́ yẹ̀wò tá a jọ fẹ́ gbé yẹ̀wò bí ìdàgbàsókè ṣe lè bá wa. Àwa fẹ́ yà sí ẹ̀ka àkọ́kọ́ tó jẹ́ ẹ̀ka ètò ààbò. Òun la kọ́kọ́ fẹ́ yà sí, kí la sì fẹ́ lọ mú bẹ̀. Ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá òun náà ló ti fohùn léde wípé kò ṣeé ṣe fún òun láti kàn án pa wípé kí gbogbo àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ọlọ́pàá kí wọ́n fi ojú òpópónà sílẹ̀, pàápàá àwọn tí wọ́n máa wá sábà wà ní òpópónà márosẹ̀ láti máa ṣe àyẹ̀wò ọkọ̀. Ẹ mọ̀ pé bàbá rìnrìn àjò á dé àwọn ibùdókọ̀ kan táwọn ọlọ́pàá máa ń wà, wọ́n á dá ọkọ̀ dúró, wọ́n á yẹ̀ ẹ́ wò. Bó tiẹ̀ jẹ́ pé lára àwọn iṣẹ́ tí wọ́n gbélé wọn lọ́wọ́, wọ́n á tún máa fi tọmọ jẹ nínú àwọn iṣẹ́ yẹn. Ìyẹn ni wípé wọ́n á tẹwọ́ kọdọrọ báyìí, àwọn kan á gbà á, àwọn kan kẹrẹ ibi gbogbo kẹ̀ lọ sí kẹ́dì ìyálẹ́. Kódà àwọn àjọ tá a mọ̀ tẹ́lẹ̀ yẹn, iléeṣẹ́ ọmọ ogun tá a mọ̀ pé wọn kì í gbarú nǹkan báyìí tẹ́lẹ̀, wọn kì í ṣọwọ́ kúdúrú gbà nǹkan, àwọn náà ti ń gba mẹ́wàá báyìí. Àwọn àjọ tí wọ́n rí sí ètò ààbò lójú pópó, ìyẹn FRSC, àwọn yẹn tiẹ̀ mọ bí wọ́n ṣe ń gbà inú ìwé ọkọ̀ lọ́ máa fi há bí wọ́n fẹ́ yẹ̀wé ọkọ̀ wò lọ́ ti máa yọ ẹ̀gún wọn. Nítorí ìdí èyí, bó tiẹ̀ jẹ́ pé àwọn ọlọ́pàá wà lójú pópó láti máa mójútó ètò ààbò, ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀ wọ́n máa ń ṣe àwọn nǹkan míì tó kù díẹ̀ káàtó. Torí eléyìí ni gbogbo àwọn alẹ́nulọ́rọ̀ àtàwọn èèyàn ṣe ń pè fún wípé kí iléeṣẹ́ ọlọ́pàá kó kó àwọn ọlọ́pàá tí wọ́n máa ń dúró yẹ ọkọ̀ wò lójú òpópónà kó wọ́gi lé wọn. Bákan náà, tẹ́ ẹ̀ bá gbàgbé, láìpẹ́ yìí ni ọ̀gá pátá fún iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n kó àwọn ikọ̀ elétò ààbò adìgbòlùjà kúrò lẹ́yìn àwọn tí wọ́n jẹ́ kànrìnkànrìn láwùjọ lórílẹ̀‐èdè yìí. Nígbà tí ọ̀gá ọlọ́pàá ọ̀hún sọ̀rọ̀, ó lóun ò lè kàn án pa, ó ní kódà kò ṣeé ṣe láti wípé kí wọ́n yọwọ́ àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ọlọ́pàá tí wọ́n máa wà lópòpónà márosẹ̀ láti máa yẹ ọkọ̀ wò, kí wọ́n yọwọ́ ẹ̀ kúrò, pé kò lè ṣeé ṣe o, nítorí wípé tá a bá yọ kúrò, orílẹ̀-èdè yìí nílò ètò ààbò tó gbópọn.
Lára nǹkan tá a sì lè wà ní àlàáfíà láwùjọ wa kí àwọn abẹ̀yìngbẹbọjẹ́ má bàa ríbi wọlé sí wa lára, àwọn aṣe burúkú asọ̀rọ̀ burúkú bojú wò gbẹ́ kọ́ má bàa wọlé sí wa lára lórílẹ̀‐èdè yìí náà ni wípé ká fi àwọn elétò ààbò wa sẹ́nu àwọn òpópónà márosẹ̀ kọ̀ọ̀kan èyí tó wọnú àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà, kó máa ṣe àyẹ̀wò ọkọ̀ àtàwọn tó bá ń wọlé wá sáwọn ìlú kọ̀ọ̀kan. Bákan náà ló ní tẹ́ ẹ bá wá fẹ́ gbọ́, a tún máa wá yọ àwọn kan láti ẹ̀ka èyí tó ń rí sí àbójútó tá a mọ̀ sí monitoring unit lẹ́ka iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn escort, àwọn tí wọ́n jẹ́ pé wọ́n máa ń ṣàmójútó ìwà ọ̀daràn, láti máa tún wá máa lọ ṣe àyẹ̀wò àti àmójútó àwọn ọlọ́pàá kọ̀ọ̀kan tí wọ́n bá pín sí ẹnubodè. Moses, ṣé ìwọ náà jẹ́ ká wò ó, púpọ̀ nínú àwọn ọlọ́pàá yìí tí wọ́n bá wà ní òpópónà márosẹ̀ lóòótọ́, ọ̀tọ̀ ni nǹkan tó bá fẹ́ tó bá ní kọ́ tí nǹkan tó bá fẹ́ lẹ́mọ̀ọ́ṣọ́ wọn ṣọ́ kọ́ lọ́ máa ń ṣọ́. Ṣé ọlọ́pàá nílò láwọn òpópónà? Ara àwọn elétò ààbò míì náà tó wà bàtà bá yọwọ́ àwọn ọlọ́pàá kúrò, ṣé ìyẹn dí, ṣé ó máa jẹ́ kí ètò ààbò kó mẹ́hẹ̀?
Àwọn Yorùbá bọ̀, wọ́n ní tó mẹ́ni ò bá ìtì tó ní wẹ̀, a máa fi ń bọ́jú ni. Omi tó bá tún wáyé ká fi bọ́jú, tá a bá gbìyànjú láti fi ṣan ẹsẹ̀, ó ṣeé ṣe kójú wa má gún régé tó. Kí ni mò ń sọ ni wípé àwọn ọlọ́pàá tá à ń sọ yìí, kì í ṣe pé èmi ò fi taratara sọ gbà pé wọn ò ṣiṣẹ́. Wọ́n ń ṣiṣẹ́ ní àwọn ojú òpópónà márosẹ̀ tí wọ́n wà. Kò sí ní àríkàndá nínú ìrẹsì, ṣùgbọ́n tó ṣe pàtàkì jù ni wípé a gbọ́dọ̀ mọ̀ wípé pé wọ́n tiẹ̀ wà ń bẹ̀ yẹn lásán, ìbẹ̀rù ni wọ́n jẹ́ fún àwọn ẹlẹ́gìrì. Pé wọ́n kàn tiẹ̀ wà ń bẹ̀ lásán, ìbẹ̀rù ni wọ́n jẹ́. Tá bá wo àwọn agbófinró míì tó ń wà lójú òpópónà márosẹ̀ káàkiri, wọn iṣẹ́ tí àwọn ọlọ́pàá ń ṣe, a lè fọwọ́ rọ sẹ́yìn, torí pé a kàn ń sọ ẹ wọ́n ń gbowó lọ́wọ́ àwọn èèyàn, wọ́n ń gba rìbá, ẹ wọn ò ṣàwọn nǹkan kan tó yẹ kó ṣe, ṣùgbọ́n pé wọ́n kàn tiẹ̀ dá wà ń bẹ̀ lásán, ó ní iṣẹ́ tó ń ṣe. Ọlọ́pàá lèmi ò bá wá rọ̀ wípé àwọn kọ̀ǹda tó wà nù rẹ̀ sí kí wọ́n yọ wọ́n kúrò ńbẹ̀. Kì í ṣe wípé ká wá yọ gbogbo àwọn ọlọ́pàá tó wà ní checkpoint, ká wá ní gbogbo wọn, ẹ jẹ́ á kó wọn kúrò ńbẹ̀. Àwọn ewu tó wà ńbẹ̀, orí ọmọ Nàìjíríà náà ni ó padà rú sí. Ẹni tó ń lọ láti ìpínlẹ̀ Ògùn tó ń lọ sílẹ̀ Yíbò, tí ó fi kan bí oríṣiríṣi ìlú tó pọ̀ rẹpẹtẹ, kó mọ́kàn ọlọ́pàá kankan lọ́nà tí ó fi débi tó ń lọ.
Ẹ yàtọ̀ sí pé ọlọ́pàá wọn míì wà tí wọ́n ń ṣọ́ ẹ.
Àwọn wo làwọn míì tó wà ńbẹ̀? Àwọn FRSC tó wà lójú ọ̀nà, ẹ rọra sáré báyìí ní kẹ́ ẹ ṣe ṣe nìyẹn iṣẹ́ táwọn ń ṣe ń bẹ̀ o.
Aláwọn ọmọ ogun.
Àwọn ọmọ ọkọ̀ ogun náà wà ńbẹ̀, àwọn sójà náà mọ́ wà lójú òpópónà, ṣùgbọ́n wọn ò pọ̀ tó àwọn ọlọ́pàá. Tí ọ̀nà yìí bá wá free débi wípé kò sẹ́ni tó lè checkmate àwọn èèyàn tó ń lọ, ètò èèyàn tó ń bọ̀, ó ṣeé ṣe káwọn ọmọ gànfẹ́, àwọn ẹlẹ́gìrì yìí, wọ́n mọ làwọn òpópónà yìí, wọ́n mọ ṣọṣẹ́ tó pọ̀ rẹpẹtẹ gan-an ni. Ṣùgbọ́n nǹkan tọ́lọ́pàá ò bá ṣe ni wípé, gẹ́gẹ́ bí ọ̀gá ọlọ́pàá ṣe sọ wípé ó lérò wípé kinní yìí ó lè ṣeé ṣe tààràtà, torí wípé kódà ẹ jẹ́ ká tiẹ̀ yọ ibi tó ọ̀nà jíjì tì, ẹ jẹ́ ká ro ìgboro tá a wà. Wọ́n jí ọkọ̀ gbé nínú ìgboro tá a wà yìí, tó sì jẹ́ wípé àwọn ọlọ́pàá mú àwọn tó ń gbé. Àìmọye nínú ìgboro gan tá a wà náà ló jẹ́ wípé àìmọye àwọn ẹlẹ́gìrì tó jẹ́ pé tó bá ṣí inú búùtù ọkọ̀ wọn, oríṣiríṣi nǹkan ló bá ń bẹ̀ làwọn ọlọ́pàá ti mú. A lè sọ wípé torí pé àwọn kan wà tí wọn ò ṣe dáadáa, a lè sọ wípé gbogbo wọn pátápátá náà lọ ṣe dáadáa. In fact, tá a bá kó 100% lẹ̀ nínú àwọn tó wà ní checkpoint yìí, 100% lẹ̀, á sì ní 60% tó ń ṣe iṣẹ́ wọn, á ní 40% tó jẹ́ wípé àwọn yìí ló ń dojú ẹ ló ń bojú àwọn ọlọ́pàá jẹ́ káàkiri. Nínú àwọn tó tún wá bojú ọlọ́pàá jẹ́ tá à ń sọ yìí náà, kì í ṣe wípé wọn ò tún ṣe iṣẹ́ wọn náà, wọ́n ń ṣe iṣẹ́ wọn. Ló jẹ́ wípé ẹ má jẹ́ akọ̀wé wípé ká kó wọn kúrò lójú òpópónà nìkan. À ó lè òkè yàtọ̀ sí wípé wọ́n mú àwọn ẹlẹ́gìrì. Tí nǹkan ọ̀ràn míì bá ṣẹlẹ̀ sí ọkọ̀ èèyàn, àwọn lẹni àkọ́kọ́ téèyàn lè tètè súnmọ́. Tọkọ̀ bá bàjẹ́ lójú òpópónà, kò sí checkpoint tó súnmọ́ yàn, igbó rèé lọ́tún, igbó rèé lósì, ibo lolú ẹ̀ fẹ́ faraṣe sí? Ṣùgbọ́n tí wọ́n bá kẹ́fín pé checkpoint kan wà bẹ́ẹ̀, kódà èèyàn lè ti ọkọ̀ lọ síbi tí wọ́n wà, téèyàn sì dúró, tó lọ́pọ̀ ọkàn yóò bá yàn wípé ààbò tó péye ó wà ńbẹ̀. Lóòtítọ́ ni wípé àwọn kan wà nínú wọn tó jẹ́ wípé wọn ò ṣe dáadáa tó nínú àwọn ọlọ́pàá náà, tó jẹ́ wípé kódà àti máa yẹ mọ́tò wò, àti máa wo nǹkan tó wà nínú ọkọ̀, tí nǹkan tó wà, kí ló wà lẹ́yìn búùtù yín, ọ̀pọ̀lọpọ̀ owó mọ́ látàrí owó tọ́lẹ̀ omi gbà lọ́mọ wọn. Ṣùgbọ́n a lè ti torí ẹ̀ ká wá ní gbogbo wọn pátápátá o, ẹ o báyìí ẹ ká kó wọn kúrò lójú òpópónà. Irọ́, ìṣe la tún ran gbogbo eléyìí kò jẹ́ ká ran ètò ààbò lọ́wọ́. Ṣe ló tún dàbí wípé a tún ṣí ẹnu lẹ̀ fún àwọn ọmọ gànfẹ́ yìí Láti wọlé sí wa lára dáadáa. Ok, ẹ tí kọ́ ọlọ́pàá kúrò ńbẹ̀, àwọn kan wọṣọ ọlọ́pàá, wọ́n fi ń dáná. Ẹ bá wá kọ́ ọlọ́pàá kúrò ńbẹ̀ ńkọ́?
Ṣó wá gbọ́ bó sì ṣe wà ń bẹ̀ yẹn, bó ṣe jẹ́ pé wọ́n wà ń bẹ̀, ṣé ìgbà kan wà tó jẹ́ pé a sọ̀rọ̀ lórí àwọn ẹlẹ́gìrì wípé bóyá wọ́n lọ kọlu ibì kan, níbo ni wọ́n wà tí àwọn wọ̀nyí fi ń wọlé, tí wọ́n fi ń dé ibi tí wọ́n Àìmọye àwọn tí wọ́n máa jí gbé tó jẹ́ pé lẹ́gbẹ̀ẹ́ wọn náà ló ti máa kọjá.
Kò bá jù nǹkan tá à ń gbọ́ lọ. Ìdí nìyí mo sọ pé kò sí ní àmì kan dánú rẹ̀ sí. Má sì gbàgbé àwọn ọlọ́pàá tá à ń sọ, ẹ̀mí tó o ní, irú ẹ̀mí táwa ní làwọn náà ní o. Àmójútó tí àwọn ń rí táwa ní làwọn náà táwa lẹ́tọ̀ọ́ sí làwọn náà lẹ́tọ̀ọ́ sí. Náà àwọn ẹlẹ́gìrì ń gbẹ̀gbẹ́ wọn kọjá, kì í ṣe gbogbo ẹlẹ́gìrì tó ń gbẹ̀gbẹ́ wọn. Ṣé bẹ́ẹ̀ náà lẹ́yìn ṣe wá sí pé ọlọ́pàá mú àwọn kan tó jẹ́ wípé wọ́n kó èròjà ìbọn sínú ọkọ̀, àbí bẹ́ẹ̀ náà lọ́lọ́pàá ṣe wá rá wọn kan tó jẹ́ bí afurasí tọ́wọ́ wọn tẹ̀ wọ́n? Àwọn náà ń ṣe iṣẹ́ wọn, ṣùgbọ́n ó possible kó omi pọ̀ jọkà lọ lọ́pọ̀lọpọ̀ ọgbà. Tómi bá wá pọ̀ jọkà lọ, kò ní ok, omi pọ̀ jọkà lọ, ẹ wá ń bá ẹni tí ó ń ro kàwé wípé ẹ òun ló jẹ́ kó omi pọ̀ jù lọ. Àwọn kan wà, situation kan wà tó máa ń ṣẹlẹ̀ tó jẹ́ pé ó yóò ju agbára ẹni tó wà ńbẹ̀ lọ. Fún àpẹẹrẹ, àwọn ẹ fi àwọn ọlọ́pàá sí checkpoint, kò sí adequate preparation tí wọ́n nílò ẹ̀ fún wọn. Mọ́tò tó gbé lọ checkpoint pàápàá gan kò sí extra tire. Àwọn kọ́kọ́ wà tó jẹ́ kùdìẹ̀kudiẹ ni tó yẹ kí ìjọba náà wò. Ìgbà téèyàn gbé mọ́tò lọ checkpoint tí mọ́tò ò lẹ́síkà táyà, ọlọ́pàá tó lọ sí checkpoint, ẹ̀ka ọ̀tá àbọ̀ lé wọn lọ́wọ́ ní méjì méjì àbí mẹ́ta mẹ́ta lẹ fún wọn. Àwọn ọmọ gànfẹ́ wá já lù wọ́n lójijì, ọ̀rọ̀ wá di ṣúra ta yànyàn. Báwo lẹ ṣe lé àwọn náà kọ́kọ́ du ẹ̀mí wọn kó tó di wípé wọ́n mọ̀ du ẹ̀mí àwọn ẹlòmíì. Ìgbà tá a sọ pé òkè àwọn kan wọ́n kaṣọ ọlọ́pàá sọ́rùn, wọ́n ń dáná, wọ́n ń ṣègbà, wọ́n ń ṣà, kò sí ní tí àwọn ọlọ́pàá náà ló jẹ́ ká mọ̀ wípé àwọn lára àwọn tí wọ́n mú ló tú àṣírí. Tọ́lọ́pàá ò bá mú wọn, báwo la fẹ́ mọ̀ wípé àwọn wọ̀nyí tí wọ́n mú wọn kì í ṣe ọlọ́pàá? Kò sọgbọ́n tá a fẹ́ dá. Gẹ́gẹ́ bí bàbá Yunus Odùṣínà ṣe sọ níjẹta wípé àwọn ọlọ́pàá wa nílò láti ró wọn lágbára dáadáa. Ẹ mọ̀ ìjà kan mọ̀ rò wípé gbogbo wọn lọ̀lẹ, gbogbo wọn ò kì í ṣọ̀lẹ, gbogbo wọn ò kì í ṣolè. Kì í ṣe gbogbo ọlọ́pàá tẹ́ bá rí lójú òpópónà. Lóòótọ́ àwọn kan wà tó yẹ pé language wọn ni, títí kan àwọn FRSC ẹni tẹ́ bá bá wọn lójú FRSC, bẹ́ẹ̀ bá bá wọn lójú òpópónà, ìwé ọkọ̀ ló máa béèrè. Wọ́n bá béèrè ìwé ọkọ̀ náà, wọ́n ti mọ bí No, wọ́n fi a wọ́n fi tó fi a kódà.
Ó ti mọ tàjí yẹn.
Ok, nígbà tá à ń sọ àwọn yẹn, wo àwọn tó wà lọ́nà border, àbí ẹ̀yẹ tó wà lọ́nà border wa ń bè báyìí, èmi ní ẹnubodè.
Àjọ ẹ̀ṣọ́ aṣọ́bodè.
Side ìdí ìrókò.
Ṣáwọn custom àbí immigration?
Àwọn custom, immigration, gbogbo àwọn tó wà lọ́nà tó máa wà lọ tí akáàtì ẹ̀mú láti bí òun bọ̀ láti Ìlara, Owódé wádọ́lọ̀ ń dá, òun bọ̀ wá sí ìlú Abẹ́òkúta ń bí níbi tó lè dé orí ìjókòó làwọn eléyìí máa wà. Àwọn tó jẹ́ ọlọ́pàá gangan, àwọn tó jágbófinró gangan.
Àwa ní àwọn ọmọ kan tí wọ́n gbé irin bí oníṣòwò.
Àwọn apààyàn láwọn ajá custom. Nínú àwọn ìwádìí tí mo ṣe, àwọn ajá custom yóò dà pé 5,000 ló ń gbà lọ́sẹ̀, lẹ́nìkan gbà lọ́sẹ̀. Tóṣù bá máa gba, yóò gba 2,000, yóò gba 20,000. Now tí mọ́tò bá wá ń bọ̀, àwọn Wọ́n ń gbowó.
Bọ́lá ti rówó yẹn, ṣèjọba náà ló ń san?
Tó bá débẹ̀, wọ́n ní bó bá, torí mo láǹfààní àti ṣiṣẹ́ ní àwọn agbègbè yẹn fúngbà díẹ̀. Tó bá jẹ́ pé báàgì ìrẹsì méjì ló kó, wọ́n kàn pé mélòó, méjì ló wà ń bẹ̀, ₦500 ni. Wá wo iye checkpoint tó wà káàtì ẹ̀mú láti Ọlọ́run dá sí Randa ń bí, iye checkpoint mélòó ló wà ń bẹ̀? 500, 500, 500. Tí wọ́n bá ní reason láti tú ọkọ̀ ẹ wò, ohun tó lè jẹ́ kó fi yẹ ọkọ̀ ẹ wò ni wípé tó bá rí pé ní mélòó ló gbé, tó bá ní méjì, ṣó ṣúọ̀, ó yá jẹ́ ṣíbùtù ẹ kí n wò. Kì í ṣe pé wọ́n fẹ́ search nǹkan tó gbé sínú mọ́tò. Ọlọ́kadà kan gbé mi láti ibẹ̀, ó daṣọ bo ìrẹsì lórí ọ̀kadà títí tá a fi kúrò láti Ayétòrò tá a fi dé Abẹ́òkúta. Gbogbo ọlọ́pàá tá à ń pàdé, gbogbo àwọn agbófinró tá à ń pàdé lọ́nà, tó bá ń béèrè lọ́wọ́ pé àfà àná, ẹyọ kan ṣo lòún gbé, á fún wọn lówó, ẹyọ kan ṣo lòún gbé. Wọ́n bọ́ ọlọ́kadà yẹn sọ pé ah, ṣé
Báwo ló ṣe ní àǹfààní láti gbé ìrẹsì sábẹ́ aṣọ?
Ó gbé sí iwájú ọ̀kadà ẹ̀ níbi ilé epo ọ̀kadà, ó wá daṣọ bò ó. Débi wípé ẹni àwọn gbogbo àwọn agbófinró yẹn ti mọ̀ wípé ìrẹsì ló gbé. Wọn ò wá wò ó rárá. Bí wọ́n sọ fárákùnrin yẹn pé à, ṣé kò dé yẹ kó tiẹ̀ ní kẹ́ ẹ ṣaṣọ lójú ẹ̀, kó tiẹ̀ wò pé ṣé ìrẹsì gan ló gbé àbẹ̀rù òfin ó láwọn yẹn kẹ̀ wọn ò ní tán. Lóòótọ́ sí ni gbogbo àwọn tá à ń pàdé lọ́nà orí ìjókòó lọ́wọ́ àwọn ọmọ yìí nìkan náà ló ń lọgi dínà. Bọ́ bá ti wá nọgi dínà, bọ́ bá ti na owó sí wọn báyìí, ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀, ìwọ ọ̀gá, mò ń padà bọ̀. Èdè wọn ti wá yéra wọn dáadáa. Ní tó túmọ̀ sí wípé gbogbo agbófinró náà ni wọ́n nílò láti ṣe iṣẹ́ nù wọn. Wọ́n ń ṣiṣẹ́ pé bá ṣe wà lójú ọ̀nà yẹn, ẹ̀rù máa ń ba àwọn ọmọ gànfẹ́ ńgbà mí pé ah, Tó bá lọ lọ fẹ́ search, tó bá lọ lọ fẹ́ ṣe ẹrù ni wọ́n pé wọ́n tiẹ̀ wà ń bẹ̀ náà. Ṣùgbọ́n nǹkan tí àwọn agbófinró wa gbọ́dọ̀ ṣe ni wípé kó gbìyànjú àti tún bá wa orientate wọn the more.
Dùn ká wá wò ó, ṣé láàárín èmi àti ẹ, lójú ìwòye tèmi, ìdàgbàsókè ò tá a lérò lẹ́ka ètò ààbò kò ì fojú wọn?
Kì í ṣe pé kò ì fo.
Kò yàtọ̀ sí nǹkan tá a ti ń gbé bọ̀ náà wá látẹ̀yìnwá.
Ẹ IG tuntun ṣẹ̀ débẹ̀ ni, àwọn olórí tuntun náà ṣẹ̀ débẹ̀ ni. Èmi ò tí ì fẹ́ fi taratara wò ó wípé ẹ bá ṣe ń bá bọ̀ náà láṣẹ mọ́ bá lọ. Àwọn náà ó dá àwọn template nǹkan tí wọ́n fẹ́ lò, ṣùgbọ́n àwọn tó wà lẹ́nu bodè tá à ń sọ yìí, àwọn tó wà lórí àwọn checkpoint wa káàkiri, ẹ mọ̀jà kó wọn kúrò ńbẹ̀. Ewu tó wà ńbẹ̀ ó pọ̀ ju àǹfààní tá a lè lérò bó wà ńbẹ̀ lọ.
Ó dáa, ẹ jẹ́ a lọ sókè lọ́hùn. Tá a bá padà dé, ẹgbẹ́ ìyẹ̀wò ń tẹ̀síwájú ní ìkànnì Àlìyámọ̀yé TV and Radio. Ẹ kú kalẹ̀.
Jẹ́ àwọn kan ò rí, àwọn kan ń wọṣọ àsìkò, àwọn kan ń sùn sábẹ́ gàdá, àwọn kan ń tò lè jọ bí iṣu, àwọn kan ń jọba.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ́tí máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi kàmì kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Few people take all the wealth, poor people bear all the pain. Small people look to the skies.
When will it be our turn?
Bless you.
Ẹ káàbọ̀ padà. Ìkànnì ilẹ̀ Alẹ́ Amòye TV Land Radio náà lọ ṣe wá lórí ètò ẹgbẹ́ ìyẹ̀wò, níbi tá a ti ń láǹfààní àti kọ́kọ́ ṣàgbéyẹ̀wò àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn ọlọ́pàá wa àti àwọn ìgbésẹ̀ tí wọ́n fi ń léde wípé bóyá ká kó àwọn ọlọ́pàá kúrò lójú òpópónà, pé tá a bá kó torí àwọn ìwà àjẹbánu kọ̀ọ̀kan táwọn kọ̀ọ̀kan ń ṣe.
Pàápàá àwọn tó máa ń dá ọkọ̀ dúró yẹ ọkọ̀
tó ń dá ọkọ̀ dúró yẹ ọkọ̀ wò. Ṣùgbọ́n a sì ń wá ń wò ó wípé ṣé ohun tó kàn wá kù lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣé pé tá a bá tiẹ̀ wá kó wọn kúrò lójú àwọn tó ń yẹ ọkọ̀ wò, tá a bá kó wọn kúrò lójú òpópónà, ewu wo ló ní lórí wa lórílẹ̀‐èdè Nàìjíríà?
Àbí bí wọ́n ṣe sọ pé kí wọ́n máa lọ ṣàmójútó wọn, ṣé kìí ṣe pé wọ́n tún fi ẹran ṣọ́ olóńgbò? Nítorí mo bá ní àǹfààní láti bá àwọn tó jẹ́ òṣìṣẹ́ ọlọ́pàá gan sọ̀rọ̀, wọ́n á sọ wípé lára àwọn tí wọ́n jẹ́ ọ̀gá ní àjọ tó ń rí sí ọ̀rọ̀ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Police Service Commission, àwọn náà wọ́n á tún máa gba rìbá lọ́wọ́ wọn pé ó dáa, o fẹ́ lọ ṣiṣẹ́ nígbà o fẹ́ ká gbé mo wá.
Tàbí àwọn nǹkan tó bá jẹ́ bí ẹ̀tọ́ àti àjẹmọ́nú wọn náà, wọ́n á tún máa.
Ibi gbogbo nìyẹn wà, gbogbo kì í ṣe ọlọ́pàá
Káwọ́ wá sọ pé wọ́n wá mú àwọn èèyàn wípé ó dáa, ẹ máa lọ yẹ àwọn, kẹ́ máa yẹ iṣẹ́ àwọn tí wọ́n wà lẹ́bàá ọ̀nà yìí, ẹ máa yẹ̀ wò. Àbí èmi wá ń wò wípé ṣé kìí ṣe wípé bí ẹni ń fi ẹran ṣọ́ olóńgbò òun náà ni ìgbésẹ̀ yìí?
Kì í ṣe pé wọ́n fẹ́ràn ṣọ́ olóńgbò.
Ṣé kìí ṣe pé bóyá àwọn náà máa lọ jókòó bí àwọn àjọ ẹ̀ṣọ́ aṣọ́bodè tó ń sọ àti àjọ tó ń rí sí ìwọléwọ̀de lórílẹ̀‐èdè Nàìjíríà yẹn, custom àti immigration, wọ́n máa lọ wábì kan fẹ̀yìntì, ọlọ́fadà kiri wá, alámàlà gbé tiẹ̀ wá, wọ́n á sọra wọn di mọ́gàjì.
Ẹlòmíì ò ní ibẹ̀ lọ́n kọ́ gbóhùn kúrò ní oríta ibi tó ń wà. Àwọn kan wà àlórí ìjókòó lọ, wọ́n ti ní bench níbi tó máa ń kàn fúnra wọn yẹn, wọ́n ti níbi tí wọ́n ò jókòó sí. Bọ́dẹ̀ mọ́ jókòó náà ní permanently síbẹ̀. Àwọn ọmọ yìí nìkan lọ́wọ́ mọ rí tọ́mọ wọ́rin sójú títì, wọ́rin padà, àwọn ọmọ nagi sójú títì tó dẹ́sẹ̀ ọmọ wa. Ṣé ọlọ́pàá leléyìí ni àbí ṣé agbófinró leléyìí ni? Àkúmọ̀ nǹkan tó jẹ́, ṣùgbọ́n ó gbọ́dọ̀ fún wọn lówó. Ajá custom ló ti ń pè wọ́n láwọn àdúgbò yẹn, ní tó túmọ̀ sí wípé àwọn agbófinró wa gbogbo, àwọn náà gbọ́dọ̀ jí gìrì sí àwọn ojúṣe wọn. Ó lè jẹ́ àwọn ọ̀rọ̀ yìí náà ló jẹ́ káwọn aráàlú máa wò wípé tó bá kókó kó wọn kúrò ńlẹ̀, ó dáa. Fún àpẹẹrẹ, ẹni tí ò bá wà.
Ṣùgbọ́n nígbà tí wọ́n kó àwọn ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tá a mọ̀ sí SARS, tí wọ́n kó wọn kúrò, èmi ò rí yàtọ̀ wípé bóyá ńgbà tán wà tán ń ṣiṣẹ́ àti ìgbà tí wọ́n ò ṣiṣẹ́ yìí, mi ò tí ì rí yàtọ̀ kankan láàárín ẹ̀.
Orílẹ̀-èdè Nàìjíríà la ìyàtọ̀ wo ló wà nínú méjèèjì? Ṣé bẹ́ẹ̀ náà lọ ṣe nǹkan tó kàn yàtọ̀ nínú ẹ̀ ni wípé àwọn bọ́ọ̀sì ibì kan lónìí, ìjà kan ti ariwo kan ti ṣe bí SWAT wá.
Àwọn yẹn náà wà á dàbí
ìgbà tí SWAT wá náà kò fi bẹ́ẹ̀ pọ̀ nílẹ̀
kò fi bẹ́ẹ̀ múnádóko bíi pé ìgbà tí SARS wà.
Jẹ́ kí n béèrè béèrè kan lọ́wọ́ ẹ̀, àwọn tó ń pè ní SARS yìí jọ, ṣórúkọ kọ́ la padà ṣe bá ọlọ́pàá ni wọ́n?
Òun náà ni mo ṣe ń sọ wípé tó bá kó àwọn wọ̀nyí náà kúrò.
Ṣe bá tún lọ pa ẹ̀, wọ́n ṣáà lọ jókòó sí division kan, wọ́n lọ jókòó sí police station kan, àbí?
Lọ́dọ̀ tèmi, èmi ò fi bẹ́ẹ̀ faramọ́ pé kọ́lọ́pàá máa dúró ní àwọn ibùdó lópòpónà márosẹ̀.
Torí ààbò aráàlú
lèmi ṣe sọ wípé míì, a ní àwọn àjọ tó jẹ́ pé ọmọ ológun ilẹ̀ wa tí wọ́n ń dúró sáwọn ojú òpópónà, tó jẹ́ pé nígbà tí mò ń bọ̀ láti ìlú Àkúrẹ́ níbi ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, a dé ibùdó tí wọ́n ti ń yẹ ọkọ̀ wò tó jẹ́ ti àwọn ọmọ ológun tí ò ṣe iléeṣẹ́ ọlọ́pàá. Òfin tó wà ń bẹ̀, èmi ò tiẹ̀ mọ̀ gẹ́gẹ́ bí àjèjì, mo fẹ́ ní àǹfààní láti yọ fóònù. Wọ́n ní òfin tó wà ńlẹ̀ ń sọ fún wa wípé tó o máa fi kúrò ní ibùdó yẹn, tó bá ti débẹ̀ níbi tí wọ́n gbé kinní dí báyìí, o ò gbọ́dọ̀ pè, o ò gbọ́dọ̀ yọ ẹ̀rọ ìbáni, o ò gbọ́dọ̀ receive call, o ò lè di fóònù mú. Tó bá jẹ́ pé àwọn ọlọ́pàá ni à ń gbé kọ́ọ̀lù o.
Ìyá ẹ mọ̀ já dà á pọ̀.
Ó dà, kí ló dé tà
Ìyàtọ̀ wà nínú ọlọ́pàá àti àwọn sójà yìí o.
Mo mọ̀, kí ló dé tà kúkú ṣe wá sọ pé kí àwọn ọmọ ológun, àwọn ọmọ iléeṣẹ́ ológun kọ́ kúkú máa wà lópòpónà, àwọn nọ́mọ́ kọ́lọ́mọ tún kí wọn kọ́ kúkú máa wà lójú òpópónà yìí ju bí àwọn ọlọ́pàá ṣe lérò tèmi o.
Mélòó làwọn ọmọ, mélòó lọ́lọ́pàá, mélòó làwọn sójà tá à ń sọ yìí?
Kò yé mi o, ṣé kò pé ìkan pọ̀ jù kan lọ ni?
Ohun tó fi yàtọ̀ ni wípé ìyàtọ̀ tèmi mọ̀ pé wọ́n àánú wọn ni wípé àwọn ọlọ́pàá wà friendly. Yes.
So nǹkan tó Nǹkan tó ń gbìyànjú láti sọ wípé ní àwọn òpópónà márosẹ̀ wa, àwọn tó ń dọ̀wẹ́kẹ̀, àwọn tí wọ́n ní a nílò bẹ́ẹ̀.
Wọ́n wà friendly ju àwọn military lọ. Tá a bá lọ́lọ́pàá ń wà friendly, mi ò sọ wípé àwọn tó ń dọ̀wẹ́kẹ́ o. Ìyàtọ̀ tó wà nínú àwọn Nigerian Army àti ọlọ́pàá ni wípé àwọn kan súnmọ́ àwọn kan jà àwọn kan lọ.
níbi tí ètò ààbò dé lórílẹ̀‐èdè Nàìjíríà, Moses ò fẹ́ gbọ́, a nílò àwọn tó jẹ́ pé kókó tó jẹ́ pé kò ní sí yọ̀bọ̀kẹ́ yọ̀bọ̀kẹ́ tó máa fi ọwọ́ líle mú.
Ṣé bẹ́ẹ̀ náà làwọn fi wá sọ pé gbogbo àwọn military wa náà pátápátá, gbogbo wọn náà wọn kì í jàlùbọ́sà?
Ee, wọ́n lè máa jàlùbọ́sà, ṣùgbọ́n kí wọ́n gan tó fi lọ̀ wọ́n, jìnnìjìnnì gan á ti mú ẹ.
Èèyàn débi tílẹ̀ gbé tẹ́jú ni.
Ìwọ gan tó ń bọ̀ lọ́ọ̀kan, o ò tí ì mọ nǹkan tó wà nínú èrò wọn, bóyá wọ́n máa gbà lọ́wọ́ ẹ, bóyá wọn ò gbà. Èmi mọ̀ wípé tí oníwà ibi kan bá mọ̀ tàbí kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá kan tó bá rí wọn lọ́ọ̀kan, kó tó lérò wípé ó ṣeé ṣe kó gba rìbá lọ́wọ́ òun, á ti kọ́kọ́ ronú lọ́nà igba bó ṣe fẹ́ júbà ìwòrò.
Má wàá gbàgbé pé ibi tí n bá ń gbà kọjá lójoojúmọ́, familiarization wà.
Ẹ ó ṣeé ṣe kó wà lóòótọ́.
Ó ṣeé ṣe kó yóò wà ní ibi tó ń gbà lójoojúmọ́.
Irú àwọn ẹ̀ka iléeṣẹ́ irú ẹ̀ka iléeṣẹ́ elétò ààbò yìí, púpọ̀ nínú wọn, wọn kì í sábà fààyè sílẹ̀ fúnrú àjọṣepọ̀ báyìí.
Àwọn sójà wa wà friendly dáadáa gan, ṣùgbọ́n tó bá ní close relationship pẹ̀lú wọn,
Kódà àwọn tó wọn kì í jẹ́ elédè wa.
Wọn kì í jẹ́ elédè wa.
Èmi ò ẹ ẹ ibo la kọ́ ọlọ́pàá lọ?
Àwa ṣẹ̀ wá pín wọn sáwọn ibùdó míì tàbí Àwọn ibùdó mi kọ́ jókòó nílé iṣẹ́ wọn.
Ibùdó bíi? Ẹni tó ti wá lẹ́ experience yẹn tẹ́lẹ̀.
Kọ́ jókòó nílé iṣẹ́ wọn láti máa mójútó.
Ẹ ó náà mọ̀ sọ
Kọ́ jókòó láwọn ilé iṣẹ́ wọn. Kọ́ jókòó.
ẹni tó ti wá lẹ́ experience ojú òpópónà tẹ́lẹ̀, tó mọ iye tó ń rí, tó mọ bóun ṣe ń ṣe.
Kí wọ́n kó kí wọ́n kó wọn lọ sí àwọn abúlé tá a wórú ìpínlẹ̀ Plateau sìn, ìkọlù lọ́tún lọ́sì, ìkọlù lọ́tún, kí wọ́n kó wọn lọ síbẹ̀.
Ọlọ́pàá kan wá kó lọ síbẹ̀, kọ́ mọ̀ kó sójà lọ.
Mi ìsọ wọ́n á ṣe, wọ́n á dúró gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́.
Ibi tí sójà bá ti dúró, ṣé àmọ́ fi
Ó wá padà wá gbọ̀ngàn tèmi ń sọ nìyẹn.
Ibi tó ọ̀rọ̀ ìpínlẹ̀ tó sọ ló jẹ́ kí n yà lọ bẹ́ ọ.
Ó dáa, jẹ́ kí n fún ẹ lápẹẹrẹ kan.
Wọ́n á compliment ara wọn ni.
Jẹ́ n fún ẹ lápẹẹrẹ kan. Bí ọjọ́ mélòó kan, wọ́n ní wọ́n dá àwọn kan dúró, àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá kan ni. Nígbà tí wọ́n máa tú ẹrù ẹ̀, ó ń bọ̀ láti ilẹ̀ olómìnira ẹ̀ Benin, ó ń lọ sí, ó gba ìpínlẹ̀ Ògùn kọjá, ó sì ń lọ sí ìpínlẹ̀ Anambra kọjá lọ. Ọkọ̀ tó kó, ọkọ̀ akẹ́rù ńlá tó kó, tó bá rí wa rò bóyá sìmẹ́ǹtì tàbí nǹkan kan ni tàbí ìrẹsì, ọta àbọ̀ ló kúnnú ìdílé. Tírú ẹ̀ bá kọjá láwọn ìpínlẹ̀ tó kọ́kọ́ máa gbà kó tó débi tó ń lọ yẹn, tó bá wá wọlé sí ìpínlẹ̀ tó ń lọ yẹn, jọ̀ọ́, kí ló fẹ́ ṣẹlẹ̀ nípínlẹ̀ yìí?
Sórí gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí, amúkùn ẹ̀rọ ẹ̀wọ́ òkè lẹ́ ń wò, ẹ̀ wò sálẹ̀. Kí ló dé tí a fi ń gbé oríyìn púpọ̀ fún àwọn sójà tá a ṣe gbóríyìn púpọ̀ fún àwọn ọlọ́pàá? Definitely, àwọn ọlọ́pàá nílò láti padà lọ sórí drawing table wípé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ táwọn èèyàn ṣe nígbàgbọ́ nú wa.
Lára ẹ̀ náà ni àwàdà.
Agbófinró làwọn méjèèjì, kò yẹ ká máa tẹ́lẹ̀ tá bá a lè rate sójà àì. Kí ló dé tí profile àwọn ọlọ́pàá náà tí ò ṣe àì bí a ṣe ń rate àwọn sójà yìí náà? Agbófinró làwọn náà.
Lára ẹ̀ náà ni wípé ojú wọn dilẹ̀ ló ṣe nírò rẹ̀.
Ojú wọn dilẹ̀ àwọn òkè àwọn ṣé bẹ́ẹ̀
Yorùbá bọ̀ ní ojú tó bá dilẹ̀ nírò rẹ̀ ń so, ojú àwọn ọlọ́pàá dilẹ̀ ló ṣe nírò rẹ̀.
Ṣé ojú sójà náà dilẹ̀? Fún àpẹẹrẹ, mo láǹfààní àti meet àwọn Mo ok, fún àpẹẹrẹ, mo láǹfààní àti lé experience pẹ̀lú àwọn sójà group méjì nípínlẹ̀ Ògùn.
Ojú wọn ò dilẹ̀.
Ìkan wà nínú wọn tó jẹ́ wípé àwọn tó jẹ́ ti bí báyìí, ìgbà tá a ṣe ń lo OP Mesa kí ni ó ti pẹ́ díẹ̀, ìgbà tí àwọn wọ́n wá ní káwọn mọ́tò má gbàbí kan kọjá, àwọn sójà tó wà tó jẹ́ ta wá ń bì báyìí, wọ́n ṣàfihàn ìtìbú, wọ́n ná àwọn èèyàn, go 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 go. Arákùnrin kan wá láti ìlú Èkó, olórúkọ lẹni tó kú tó wá ṣòkú ẹ̀, ìyàwó ẹ̀ sì jẹ́ bóyá ọ̀kan lára àwọn ọ̀gá àwọn sójà ẹ̀. Ètò wá láti Èkó ló ní ẹ fi wọ́n lẹ̀. Òun ló máa jẹ́ sójà àkọ́kọ́ tèmi máa tiẹ̀ kọ́kọ́ rí tójú ẹ̀. Ó ní ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kó máa lọ, kò lè tó yẹn. Ojú táwa dẹ̀ fi ń wò tẹ́lẹ̀ ni wípé à tí sójà bá gbá ẹ mú, so kì í ṣe gbogbo wọn náà lọ ní lóòótọ́, it's part of their training, but ká wá bá a ṣe reinforce àwọn ọlọ́pàá, àwọn sójà yìí tó yìí náà, àwọn nǹkan tó bá yẹ ká tún fún àwọn ọlọ́pàá náà, ẹ jẹ́ ká fáwọn ọlọ́pàá náà, torí pé sójà nìkan ò lè dá ṣe, wọn ò lè sínú gbogbo bí tẹ́ sọ pé ó fẹ́ wà yìí tó pátápátá. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, kí la ní ìdí wọn fún? Yes, kí la wá ní ìdí wọn fún? Àwọn méjèèjì náà, iṣẹ́, they are protecting life and property àwọn aráàlú. Gbogbo àwọn nǹkan support tá à ń fáwọn sójà náà, ẹ jẹ́ á fáwọn ọlọ́pàá wa náà. A lè sọ pé àwọn sójà náà ò kì í gbàfẹ́ tẹ́lẹ̀ tí wọn kàn dàbí tàwọn ọlọ́pàá. Kì í ṣe gbogbo ọlọ́pàá tó wà lójú òpópónà náà ló ń gbowó. Àwọn kan tiẹ̀ sọ fún mi wípé "Ah, ah, ah, bless us now, àbí boss, boss."
Wetin you wan use do Sunday today?
Bless Bless us now.
Today na Sunday. My brother, your nǹkan tí mò ń sọ nìyẹn pé àwàdà àwọn wo, àwọn ọlọ́pàá ló wọ́pọ̀ sí i.
Ṣé wàá mọ̀ wípé tí
Tó o bá lọ party, wọ́n á béèrè pé, "Ah, wetin you bring come party? No be only you dey enjoy, give us something."
Ṣé gbogbo ṣé gbogbo ọlọ́pàá ló ń ṣe é?
Ah!
Àwọn sójà tá à ń sọ yìí náà, ṣé ìwìn ni wọ́n jẹ́?
Tá a bá kó ìdá 100 sílẹ̀, Tá a bá kó ìdá 100 ọlọ́pàá sílẹ̀, àwọn tó ń ṣe ìdá 72, 92 nu wọn ló ń ṣe.
Wọn kì í ṣọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ló ń gbowó. Ṣé 92 ló wà Ṣé 92 ló wà lójú òpópónà ni?
Ọlọ́pàá. Nínú àwọn tó wà lójú òpópónà, ká dá ní ìdá 100, 92 nínú wọn ló ń ṣe ìwà tá à ń sọ yìí.
Èmi ò wá lè fi taratara mú pé 92% ló ń gbà.
Ah, ó ti ṣèrú.
Àwọn kan wà tó kì í ṣe gbogbo, èmi sì ń sọ kì í ṣe gbogbo ọlọ́pàá tó wà lójú òpópónà ló ń gbowó.
Ó ti ṣèrú. Ó ti ṣèrú. Táwọn èèyàn náà jẹ́ ká ṣe báyìí, ṣebí àwọn méjì, bóyá táwọn èèyàn tó bá ń wò wá náà bá lè sọ.
8% ni ò wá gbowó, kò possible. Kò possible.
Tá a bá rate àwọn ọlọ́pàá tó wà ní ọ̀nà tí wọ́n wà ní checkpoint, out of 100% la fi rate wọn.
Àwọn kan ṣiṣẹ́ yìí.
Nínú 100% ìdá 100 tá a fi rate wọn yìí, èmi lè sọ pé ìdá 92, that is 92 nínú wọn, wọ́n á gba àbẹ̀tẹ́lẹ̀, wọ́n á máa ṣàwàdà, àwàdà tí ò necessary, àwọn àwàdà tó jẹ́ pé èmi ò Nínú àwọn ìrírí tí mo ti rí bí wọ́n ṣe ń ṣe.
Wọ́n ṣàwàdà yẹn, jẹ́ ká yọ wọ́n ṣàwàdà kúrò.
Wọ́n máa ṣàwàdà yẹn náà fi tọrọ nǹkan náà ni.
Wípé wọ́n ń gbowó là ń sọ. Pé wọ́n ń gbowó, jẹ́ ká you say ah nílò àti mọ́ ọ pẹ́ èèyàn lè ṣàwàdà.
Ó dà, ẹ mélòó Ẹ mélòó ló ti dé àwọn ibùdó ìyọkọ̀ wò tó o ti rí ọmọ ogun, bóyá sójà, tó sọ fún ẹ pé owó dà?
Kò mí pé ó fẹ́ tọrọ owó. Ètò bá ṣojú ẹni bẹ́ẹ̀ ṣe rí, ẹ má jẹ́ ká
Ṣùgbọ́n púpọ̀ nínú èyí tó jẹ́ tọlọ́pàá ló ṣẹlẹ̀ sẹ́mi tó dẹ̀ ń ṣojú mi.
Ètò bá Yín lóòótọ́ ni, ṣùgbọ́n èmi ń sọ wípé Outrightly, a lè sọ wípé 92% wọn irọ́ ni.
Ọ̀nà kan náà yìí náà lọ́dẹ̀jọ wà. Ọ̀nà kan náà ọ̀nà kan náà yìí náà lọ́dẹ̀jọ wà.
Kí wá lọ́nà àbáyọ ni wípé àwọn ọlọ́pàá nílò láti tún àpérò, wọ́n á yọ àwọn kọ̀ǹda kúrò nú ẹ̀ ni. Kì í ṣe wípé gbogbo ọlọ́pàá, ok, tá a fẹ́ sọ wípé gbogbo ọlọ́pàá tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, 92% wọn ni ò ṣe saint.
Kò síbi tí kọ̀ǹda ò ti sí.
Ṣé bẹ́ẹ̀ ni ò ṣe sínú iṣẹ́ ológun náà ni?
Nínú gbogbo iṣẹ́ ni kọ̀ǹda.
Ṣé kò sí bẹ́ẹ̀?
Nínú gbogbo iṣẹ́ ni kọ̀ǹda wà, ṣùgbọ́n ó pọ̀ jù nínú iṣẹ́ ọlọ́pàá.
Ok, lórílẹ̀‐èdè yìí náà láti rí sójà tó jẹ́ wípé aṣọ ló máa wọ̀ láti lọ máa fi bá wọn tú mọ́tò wá. Ṣé sójà kọ́ nìyẹn tó sì ń gbowó lọ́wọ́ àwọn èèyàn? Ẹ̀ẹ́n, èmi lẹ́nìkan tó jẹ́ pé títí tó fi kú, kódà iṣẹ́ tó lọ ṣe gan, ó lọ bá wọn tú mọ́tò kan wá ní títí tó fi kú. Ìgbà tó kó sínú kòtò làṣírí tó ṣẹ̀ tú pé ah, tó o dágbére, wọn ló dágbére, kò dágbére, ó dágbére, kò dágbére. Ṣé bí sójà nìyẹn náà? So a lè sọ ápẹ́lì wípé gbogbo àwọn ọlọ́pàá wa náà ló wá wà corrupt to that extent, ṣùgbọ́n gbogbo agbófinró àtàwọn custom tá a sọ náà, àwọn immigration tá a sọ náà, gbogbo wọn náà pátápátá náà lọ ní àwọn kan tó jẹ́ wípé wọn ò ṣe dáadáa tó. Ṣùgbọ́n kí gbogbo wọn parapọ̀ kọ́ pé gbogbo àwọn èèyàn tó ń ṣiṣẹ́ lábẹ́ wọn, kí wọ́n sì kọ́ wọn, kí wọ́n fi wọ́n tó bá wà ní, ok, fún àpẹẹrẹ, irú ẹni tẹ́ ló ń gbowó lọ́pọ̀pọ̀nà, tó dá wọn padà sí station, tó bá dá wọn padà sí station, ṣé irú wọn yìí ò lè fi yàn replace wọn? Lè fi ẹni tí ò mọ ọwọ́ mẹsẹ̀, ṣé wọn lè fi replace ẹlẹ́wọ̀n tí wọ́n máa ní kẹ́lẹ́wọ̀n máa lọ?
Ọ̀yà orí ètò ẹgbẹ́ ìyẹ̀wò náà lẹ ṣì wà tẹ́ ẹ ti ní àǹfààní láti máa wò wá rekete ní ìkànnì Àlìyámóyé TV and Radio. Ẹ jẹ́ á lọ fẹsẹ̀ rájò ráńpẹ́, tá a bá padà dé, ètò ọ̀hún ó ń tẹ̀síwájú.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ́tí máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Ẹ ò rí bí wọ́n ṣe ń ṣe wa o màmá. Ìfẹ́ domi, ọ̀rẹ́ ń dání, àwòrẹ́ ni àáfọ̀rọ̀ lọ abẹ́ orí bí Wọ́n ṣe ń ṣe wá o bàbá, ayédòun àbámọ̀ àbá ti wá, mo láyédòun àbámọ̀.
Ẹ káàbọ̀ padà, ìkànnì Àlìyàmọ̀yé TV and Radio náà la ṣe wà lórí ètò Ẹgbẹ́ Ìyẹ̀wò, níbi tí a ti ń sọ̀rọ̀ nípa àwọn kùdìẹ̀kudiẹ kankan tí ó ń jẹyọ látara àwọn bí àwọn agbófinró wa, bí wọ́n ṣe ń ṣe àwọn iṣẹ́ wọn, tá a sì ń ṣàlàyé ẹ̀ wípé ṣé ó dàbí pé gbogbo wa pátápátá ibi tí a fẹ́ kọrí sí jùlọ ni wípé ìgbàgbọ́ wa ó sodo mọ́ àwọn ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà pé àwọn yìí nìkan ṣòro náà la mọ̀ wípé wọ́n tó gbangba sùn lọ́yẹ̀, ṣùgbọ́n a tún wá wò ó nídà kejì wípé kì í ṣàwọn nìkan, ibo gan làwọn ọlọ́pàá, ibo gan ló ti ṣí, ibo gan làwọn custom, ibo ló ti ṣí, àwọn immigration, ibo gan làwọn náà ti ṣí. Ló jẹ́ ká máa ṣèfọ̀rọ̀ wérọ̀ oríṣiríṣi àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ tá a ti gbọ́ rí, àwọn táwa náà ti fojú wa rí pòkè ó tiẹ̀ wá rí báyìí, bó gan la ṣe fẹ́ ṣe náà làwọn nǹkan tá a gbé wò lórí ètò lónìí.
Bẹ́ẹ̀ ni, eléyìí náà la gbé wẹ́. Má gbàgbé pé ẹ̀ka tá a fi ń wò òun náà ni ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. A bá a pa ìdàgbàsókè àwùjọ wò ó wípé àwùjọ wa yìí, ìyẹn lẹ́ka ètò ààbò, ìdàgbàsókè wo la ti rí? Báwo ni ìdàgbàsókè túbọ̀ tún ṣe lè bá a sí ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ? Eléyìí náà ni gbogbo nǹkan tí à ń gbé yẹ̀wò. Ó dáa, ojú kejì tá a fẹ́ ní ká wò lápá bí ìdàgbàsókè lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lápá àwọn oníṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe, wọ́n ní ìṣẹ̀ṣe làgbà. Bẹ́ẹ̀ bá gbọ́, wọ́n ní kí ni ìṣẹ̀ṣe? Kí ni wọ́n ń pè ní ìṣẹ̀ṣe? Àwọn wo ló wà nídìí ìṣẹ̀ṣe? Àwọn wo gan? Láìpẹ́ yìí a rí wàhálà tó wáyé nínú Ìlọrin. Ṣé ó ní àwọn ìpínlẹ̀ kan, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé àwọn ìpínlẹ̀ kan wà tá a mọ̀ wọ́n pẹ̀lú ẹ̀sìn kọ̀ọ̀kan, bẹ́ẹ̀ àwọn ìpínlẹ̀ kan wà tá a mọ̀ pé ẹ̀sìn yìí ni wọ́n ń ṣe bẹ̀. Ṣé àwọn oníṣẹ̀ṣe yìí náà ní ìpínlẹ̀ tiwọn tí wọ́n mú? Gbogbo eléyìí náà la fẹ́ wò. Ìdàgbàsókè wo ni ìṣẹ̀ṣe tá à ń sọ yìí? Torí téèyàn bá wà nínú ìlú kan, ó yẹ ká lè rí ìdàgbàsókè tó rú ẹni bẹ́ẹ̀ ni. Ìdàgbàsókè wo ni ẹ̀sìn ìṣẹ̀ṣe ló ti mú bá orílẹ̀-èdè wa Nàìjíríà? Eléyìí ní abala kejì tá a fẹ́ bọ́ sí, ìyẹn ìpín méjì tá a ní lórí ọ̀nà tí ìdàgbàsókè tó ti bá orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ mọ̀ pé ẹ ti rí i wípé a nálejò lórí ètò yìí. Bẹ́ẹ̀ ni ìròyìn àkọ́kọ́ tá a kọ́kọ́ mú yìí ló wọlé ní yàjóyàjó tá a wò ó pé ẹ jẹ́ àjọ jù ú síta láàrin ara wa, kájọ fojú wò ó wípé lọ́dọ̀ tèmi, èmi faramọ́ kọ́kọ́ kó àwọn ọlọ́pàá kúrò lópòpónà márosẹ̀ wa torí pé mi ò ríṣẹ́ lọ́dọ̀ tèmi. Moses ní rárá.
Wọ́n ṣiṣẹ́, ṣùgbọ́n àwọn àtúnṣe tó bá yẹ ká ṣe ní ká ṣe.
Látọdún wo láti wà lẹ́nu ẹ̀?
Àwọn tá a ní ọkọ síbẹ̀ náà, ṣé àwọn náà kí ló sọ fún wa pé 100% làwọn náà
Jẹ́ ká tiẹ̀ kó wọn síbẹ̀ lóṣù kan ká sì wò ó.
Wọn ṣe máa wà níbẹ̀ náà tẹ́lẹ̀. Ẹ wo, gẹ́gẹ́ bá ṣe ti fọn rere ẹ̀ láti bí ọjọ́ ajé wá wípé á láǹfààní àti gbé oníṣẹ̀ṣe wa sórí ètò
Nínú ọ̀sẹ̀ eléyìí tá a fi ń ṣe ọ̀sẹ̀ ìṣẹ̀ṣe.
Wípé a fẹ́ wò ó wípé ipa wo gan ni ìṣẹ̀ṣe lè kó láti lè mú ìdàgbàsókè lórílẹ̀‐èdè Nàìjíríà, àti wípé àwọn ti ya ogúnjọ́ ní ìpínlẹ̀ Ògùn, wọ́n ya ogúnjọ́ àtàwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan, wọ́n ya ogúnjọ́ sọ́tọ̀ fún àyájọ́ ìṣẹ̀ṣe fún àwọn ènìyàn láti fi jókòó sílé, láti lè fi mọ rírì àwọn oníṣẹ̀ṣe wa. Òun náà la fẹ́ wá gbéyẹ̀wò lórí ètò lónìí. Ẹja dókè lọ, tá a bá padà dé ẹ̀rà wa àti àlejò wa. Ẹ kú kalẹ̀.
Àgbà ọlọ́gbọ́n ò tó mòye àsìkò, ọ̀rọ̀ olópin ó ti wá ń dàwí sunkún, ọ̀jẹ̀lú ń pọ̀ sí i, olótìtọ́ ṣọ̀wọ́n o. Kìlọ̀kìlọ̀ ẹ lọ́ọ́ bá wa kìlọ̀ fún wọn yé o, àmọ́ ti sọ̀rọ̀ sọ̀rọ̀ àdòpònú ajá tí ń gbó máa fẹ́fẹ́, mo ṣe bá di tí ni wọ́n o, ọmọ àfẹ́gbè ṣaṣọ. Kìlọ̀kìlọ̀ ẹ lọ́ọ́ bá wọn sọ̀rọ̀, àyèyè kìlọ̀kìlọ̀ ẹ bá wa bá wọn sọ̀rọ̀ o. Mo ṣe bẹ́ẹ̀ ilẹ̀ ní ilẹ̀ onílé gbòṣìkà o, ẹlẹ́ni báṣe ni ó jẹ́ o, ẹni ṣiṣẹ́ ìyẹn òró ń jẹjẹ kánú, olókùrọ̀ ń jayé ọba, abẹ́ orí bí wọ́n ṣe ń ṣe wà o màmá.
Ṣe ń ṣayé o bàbá. Ayé dohun àbámọ̀ àbá ti wá. Mo láyé dohun àbámọ̀. Kìlọ̀kìlọ̀ ẹ lọ bá wa kìlọ̀ fún wọn yé o, àmọ́ ti sọ̀rọ̀ sọ̀rọ̀. Àdòpònú ajá tí ń gbó máa fẹ́fẹ́. Mo ṣe bá di tí ni wọ́n o, ọmọ àfẹ́pè ṣaṣọ. Kìlọ̀kìlọ̀ ẹ lọ bá wọn sọ̀rọ̀. Àyèyè kìlọ̀kìlọ̀ ẹ bá wa bá wọn sọ̀rọ̀ o. Mo ṣe bẹ́ẹ̀ ilẹ̀ ní ilẹ̀ òní lè gbòṣìkà o. Ẹlẹ́ni báṣe ni ó jẹ́ o. Ẹni ṣiṣẹ́ ìyẹn ò róúnjẹ jẹ kánú. Olókùrọ̀ ń jayé ọba. Abẹ́ orí bí wọ́n ṣe ń ṣe wá o màmá. Ìfẹ́ tó ní ọ̀rẹ́ ń dání àwòrẹ́ ní àfọ̀rọ̀ lọ. Ẹ̀ ń wòran ní bí wọ́n ṣe ń ṣayé o bàbá. Ayé dohun àbámọ̀ àbá ti wá. Mo láyé dohun àbámọ̀.
Ẹ wo, ẹ káàbọ̀ padà sí abala kejì. Bí ẹ mọ̀ pé abala àkọ́kọ́ a ti sọ̀rọ̀ lórí ìdàgbàsókè àwùjọ nípa ọ̀rọ̀ ẹ̀ka ètò ààbò. Apá kejì tá a yà sí yìí, ẹ ti ń rí tá a ti ń fọnrẹ́ rẹ̀ látọjọ́ Ajé wípé bá a ṣe wà lọ́sẹ̀ ìṣẹ̀ṣe, wọ́n á máa ní ìṣẹ̀ṣe làgbà, ìṣẹ̀ṣe làgbà. A sọ pé ìṣẹ̀ṣe tá à ń sọ yìí, ẹ dúró, kí ló dá lé lórí gan? Ṣé àwọn ìpínlẹ̀ kan la mọ̀ gẹ́gẹ́ bí ẹlẹ́sìn ìṣẹ̀ṣe? Ṣáwọn onífá ni a mọ̀ sáwọn oníṣẹ̀ṣe? Àbí àwọn tí wọ́n jẹ́ ọbalúayé nìkan la mọ̀ sẹ́lẹ́sìn ìṣẹ̀ṣe? Ó dáa, tá a bá wá sọ̀rọ̀ nípa ẹ̀sìn ìṣẹ̀ṣe, ipa wo ni ìṣẹ̀ṣe gangan fúnra ara wọn ti kó nínú ìdàgbàsókè àwùjọ, àbí ipa wo ló fẹ́ kó nínú ìdàgbàsókè àwùjọ? Wọ́n ní kò sẹ́ni mọ̀ ọ́n pọ̀ bí ọlọ́mọ. Ẹni tó bá mọ̀ ọ́n tọ̀ gangan la máa pè láti wá ta kó lè máa bá wa tọ̀ ọ́, kó má bàa padà dẹrun onídìí. Ẹ jẹ́ a kí káàbọ̀ lọ́sàn-án òní sórí ètò Ẹgbẹ́ Yẹ̀wò ní ìkànnì Àlìyámóyè TV and Radio. Ohùn aráàlú níbí, níbi tí a ti ń gbẹnusọ fún àwọn aráàlú. Gbogbo nǹkan tó bá dẹ̀ máa ṣe ìlú láǹfààní la máa ní àǹfààní láti gbé wá, tá a sì máa ń gbéyẹ̀wò lórí ètò yìí. Àwọn náà ni High Chief Ifágbéminíyì Àtàndá Báòkú, tí gbogbo èèyàn mọ̀ wọ́n sí Ifá Tántálá. Àwọn ni olúwo Ifá ìlú Ìjẹ̀wò lápapọ̀ àti olúwo Ifá Ẹ̀gbá. Ẹ káàbọ̀ sórí ètò sà, bàbá wa.
Atọ́kùn, ẹ kú ẹ káàsán.
Ṣé mo dárúkọ yín yẹn dáadáa?
Máa dá fúnra mi.
Ó yá, ó yá, ó yá, òun náà ni mo fẹ́ kẹ́ ṣe.
Orúkọ mi ni Olóyè Ńlá Ifágbéminíyì Àtàndá Báòkú, Olúwo Ifá ìlú Ìjẹun, Olúwo Ifá Ẹ̀gbá Aláké, Olúwo Ifá Ẹ̀gbá Mẹ́ta àti Olúwo Ifá gbogbo ìlú Ẹ̀gbá.
A jẹ́ wípé àwọn tá a sọ sódò lónìí, ẹja ńlá gbáà náà ló láǹfààní àti gbé. Wọ́n wá ní Adébíyẹ̀yìn má kọ àgbà ọ̀lẹ ni.
Àgbà ọ̀lẹ ni
Ẹ jẹ́ ká mú ní pápá. Bàbá wa, tá a bá ń sọ nípa ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe ọ̀tọ̀ lójú ìwòye tẹ́lòmíì máa fi ń wò ó. Kí ló ń tẹ̀lé sọ nípa ìṣẹ̀ṣe?
Ohun tá a bá láyé ni Elédùmarè, àmọ́ Elédùmarè, ìbá kọ́dá, ìbá ṣẹ̀dá, ìbá bàbá, ìbá yèyé, Elédùmarè ìbá ẹ o, ọ̀gá mi ìbá ẹ o. Agbàpọ̀ ló ń wà, Elédùmarè wà tó dá gbogbo wa. Ṣùgbọ́n Elédùmarè ní àwọn mínísítà and kọmíṣánná. Àbí kò ní? Tí ó bá ní ojú àmárọ̀ ń bí báyìí, kò ní dí títì. Minister of rain yẹn o.
Òun ló mójútó.
Ìyẹn lálákòóso fún ọ̀rọ̀ òjò.
Minister of moon and sun. Ìwọ oòrùn ló máa ṣe o. Oòrùn àmárọ̀ ń bí, òjò àmárọ̀ ń bí o, ṣe bẹ́ẹ̀, àrẹ̀bá òun ló máa dá. Ẹ òṣùpá yọ níbí, ká tó mọ̀, àtijọ́ kẹta ló ti gbó, ó ti yọ ní òkè ọya lọ́hùn. Agbàpọ̀ lọ́hùn wà.
Ìṣẹ̀ṣe lákọ̀ọ́kọ́ kí kíní kan tó dáyé, kí àgbàdo tó dáyé o, kíní kan lẹ́dìí ń jẹ o.
Kíní kan lẹ́dìí
Ìṣẹ̀ṣe làgbà.
Ó dáa, tá a bá wá sọ̀rọ̀ nípa oníṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe, a máa rí i pé a ní àwọn nǹkan kan. Gẹ́gẹ́ bí èmi máa ń rò wípé bóyá lójú ìwòye tèmi àgbà pé àwọn onífá ni wọ́n ń ṣe ìṣẹ̀ṣe.
Kò rí bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ẹ ṣáà wò ó.
Gbogbo arúmọlẹ̀ pátá òun ni oníṣẹ̀ṣe, Ògún oníṣẹ̀ṣe. Òṣùṣù náà rí náà rí ọ̀ṣàṣún lẹ́gbẹ́lẹ́gbẹ́ ní ọjà lọ́jọ́ ọmọ aráṣọ́. Ọ̀ṣàṣún ọlọ́sà máa rìnrìn nífẹ̀ẹ́ àgbà mọ́lẹ̀ mọ̀gbẹ́rún òṣùwọ̀n ó fáríwo tó fòrò pé kẹ́kẹ́kẹ́. Adáfíyè tí sọmọ olúwa nífẹ̀ẹ́ kí là máa bọ́ tábòrìṣà ìṣẹ̀ṣe làwọn bá ìyá ẹni ní ìṣẹ̀ṣe, bàbá ẹni ní ìṣẹ̀ṣe, egúngún ní ìṣẹ̀ṣe, igbárùmọ̀lẹ̀ ní ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe làwọn bọ́ káàkiri ní bọ̀rìṣà. Gbogbo wa náà ní ìṣẹ̀ṣe. Ṣùgbọ́n àwọn babaláwo a jẹ́ atọ́nisọ́nà. Kí ni ẹ dáfá sí? Eégún wà lẹ́yìn kò sí. Eégún wà lẹ́yìn o. Orò wà lẹ́yìn kò sí. Orò wà lẹ́yìn o. Ohun tó rò máa jẹ rè, ohun tí eégún máa jẹ rè, Ọbàtálá wà ńbẹ̀. Ifá ló máa ń sọ fún gbogbo irúnmọlẹ̀. Tí wọ́n fẹ́ ṣọdún Erinlẹ̀, ọdún eégún náà, Erinlẹ̀ ò sọ pé mo fẹ́ jẹ nǹkan báyìí. Ifá ló máa bá atọ́nisọ́nà. Òun ni.
Ó dá, torí àkókò wa, ẹ jẹ́ a máa mú pépèpé. A mọ̀ wípé táwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì bá ń ṣe ọdún Kérésìmesì, gbogbo wọn á papọ̀ láti ṣe ọdún, wọn á jẹ, wọn á mu gbogbo oríṣiríṣi bẹ́ẹ̀. Iléyá ní àkókò ọdún ìṣẹ̀ṣe yìí, kí ni pàtó ìkórajọpọ̀ yẹn tó máa ń dálé lórí gan?
Ìyá mi á yẹ oníṣẹ́lẹ̀ oníkọjú kò ní yé gbére àti bẹ̀rẹ̀ látànà àti láṣú iṣu tuntun àná láàárọ̀ yìí inú ọmọ mi dùn. Wọ́n ti ń pè mí pé wọ́n fẹ́ jẹ́ṣu láti bí oṣù 2. Mo ní kò gbọdọ̀ fẹ́ nìkan, ẹ gbọdọ̀ kó wálé mi àtọwọ́ yàwó mi yóò dé àná kóṣù fún mi. Mo láṣu ọjẹ́ ẹ̀hún àgbẹ̀ tuntun ti dé nìyẹn. Ẹ bá rí dáadáa.
Ìyẹn ń ṣe gẹ́gẹ́ bí àdúrà fún àwọn àgbẹ̀.
Iṣu tuntun, àdúrà Òde ní fàgbẹ̀ kí èrè tó tóbi Tẹ́ ẹ bá rí níbikíbi òròjò rọmọdún ní ètùtù wa ní òde ní àdúrà ni a máa ń ṣe tí gbogbo nǹkan máa fi tùbà tùṣẹ́, tí a máa fi mọ̀ pé báyìí ló yẹ ká ṣe báyìí, báyìí ló yẹ ká ṣe báyìí.
kó lè jáde dáadáa.
Ó ti yé yín. Tó bá di ọ̀la Friday, Jímọ̀, àbí Friday nǹkan ní òyìnbó, Jímọ̀, òun tó àwọn ará ibi mo wá yìí
Lárúbáwá.
Ó ní ohun tá à ń pè Jímọ̀ lọ́dọ̀ tiwa. Àìkú, Ìṣẹ́gun, Ẹtì, Àbámẹ́ta, ó ní Ọjọ́ Ẹtì.
Ọjọ́ Ẹtì.
Àmọ́ a máa ṣe tuntun kan tó bá di jọ́ Sátidé, láti Àbámẹ́ta, a máa ṣe tuntun kan láago 4 tá a máa ṣàdúrà fún gbogbo àgbáláyé àti gbẹ àti ìpínlẹ̀ Ògùn lápapọ̀ tá a máa ṣe. Wọ́n á dijọ́ Sunday o, wọ́n dé bá rí ẹ o, àwa wá àwọ̀ṣọ funfun, adé fìlà búlù, gbogbo wa pátá àwa máa ṣàdúrà. Omi kan wà ń bẹ̀, àgàn tí kò bí láti ọjọ́ ìyá bímọ, ẹni ààrẹ kan tí ń ṣe ààrẹ yà á fò lọ torí fakọ́ ní ìgbé gbígbẹ́ òní tòótọ́ ìgbà ní tòótọ́ ìgbà tí wọ́n polóko dáfọ́ mi là bàbá gbélé sukú rẹ mẹ́rin gbégbélé kú dábẹ́ òun dáfúgbó fáwọn olùgbọ́ sukú láyé ń dé ẹ gbogbo omi ẹ à lọ à mú omi yẹn. Ẹ rí pé wọ́n máa ń ta omi yẹn, à ń ta wọ́n kì í tọ́jú wa, à ń ta àṣẹ̀dúrà sí i. Àwa lọ sọ́dọ̀ bàbá wa Aláké orí Ẹ̀gbá aago 11, aago 9 la máa bẹ̀rẹ̀ tuntun tíbí, aago 11 la máa wá dé ọ̀dọ̀ bàbá Aláké orí Ẹ̀gbá, àpapọ̀ fún bàbá, àṣàdúrà fún wọn, àṣẹ nígbà nígbà ọdún. Tó bá di aago 12 sáago 1, ilé oníkálukú wa máa lu rere mi pa, máa pẹ̀lẹ́ dẹ̀ lọ́la fún fà mí, máa bọ̀rí mi. Ó ti yé gbogbo oníkálukú àmáṣọdún tí Alábí iléyá, a máa jẹun, a máa yó, àṣírí rẹ jẹ́ kò sí jọ̀gbọ̀n jàgídíjàgan àfẹ́ mò ń gorí páànù, mò ń gorí ilé, kò sí ń jọ ìṣẹ̀ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ ní ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe kí n bá nǹkan jẹ́, á jẹun, á yó, á jó, á yọ̀ tó lọ́dún la pè é.
Ẹ ṣeun bàbá wa. Ẹ jẹ́ ń béèrè ìkẹta yìí kó tó di pé máa sọ́pọ̀ ni.
Gẹ́gẹ́ bí ẹ ṣe sọ wípé inú mi dùn wípé ẹ la iṣu tuntun ẹ jẹ, ìyẹn ni wípé ẹ ṣàdúrà fáwọn ẹgbẹ́ àgbẹ̀ pé kí nǹkan oko tuntun Yọ òjò rọ̀, ìyẹn ti túmọ̀ sí wípé ara dẹ̀ wá.
Tuntun kó wọlé dé.
Ẹ ṣe. Àwọn kọ̀ǹda kọ̀ọ̀kan wà nínú ìrẹsì láàrin àwọn tí wọ́n jẹ́ oníṣẹ̀ṣe. Ẹ gbọ́ pé wọ́n gbé lágbájá, wọ́n fi lágbájá ṣe tutù ọ̀là, bàbá máa wá lọ wá, kò síbi tí kò sí o. A mọ̀ wípé nínú àwọn ẹlẹ́sìn tíṣe yẹn ò sí, ó wà.
Kò síbi tí ṣe ò sí, ilé wọn ló peléke jura wọn lọ.
Ṣùgbọ́n ó peléke jura wọn lọ. Ẹ ṣe. A rí ìgbésẹ̀ wo lẹ̀ ń gbé láti rí i pé àwọn wọ̀nyí, ṣé mo pé tá a bá pè wọ́n náà, àwọn náà náà wá síbi ọdún. Àwọn ìgbésẹ̀ wo lẹ ní láti rí wípé ìwà ìbàjẹ́ yẹn wá gbòdẹ́kù tí ẹ dẹ̀ yọ àwọn kàńdà yìí kúrò nínú rẹ̀?
Ẹ ṣe àtọ́kù. Mo ti dágbìmọ̀ lẹ́gbàá mo jẹ́ olúwo. Èyí ló pọ́dún kẹrin tí mo jẹ́ olúwo fáwọn olú Ẹ̀gbá. Mo dá task force sílẹ̀ tí wọ́n mú wọn. Mo dá ilé ìgbìmọ̀ aṣòfin lẹ̀ tí wọ́n mú wọn. Wọ́n lè gbè mí bí bá ṣe ń bá dá, wọ́n lè gbè mí bí bá ṣe ń bá dá, kò ní ṣe ohun tí ò dá. Ó ti yé yín. Àti dálẹ̀, àwa ti ṣe ètò débi wípé à ń tójúbọ ní ẹnì kọ̀ọ̀kan wa. Ìwọ tó bá ṣe ọmọ ẹgbẹ́ wa, tó bọ́ certificate and ID card, certificate àti kí ló ń pè license lọ́dọọdún náà rìn inú ẹ̀. Tí ó bá ti débẹ̀, tí ó bá ti ní mọ́tẹ́ta yẹn, oṣù ọmọ ẹgbẹ́ wa nìyẹn. Ọ̀tọ̀ wàá fi ṣe nìyẹn.
Ẹ ṣe púpọ̀ sá. Ìbéèrè ọlọ́mọ méjì lèmi náà fẹ́ béèrè. Alákọ̀ọ́kọ́ ọbẹ̀ ni wípé tá a bá ń sọ nípa ìṣẹ̀ṣe dáadáa, ọ̀pọ̀lọpọ̀ rò pé torí pé mo ti ń lọ ṣọ́ọ̀ṣì, torí mo ti ń kírun dáadáa, ọ̀pọ̀lọpọ̀ gbàgbé nǹkan tó ń pè lóró ilé. Ìbéèrè yẹn wá lọ wípé ṣé ìgbàgbọ́ ni pé béèyàn bá tiẹ̀ wá nú ẹ̀sìn kan, orò ilé kò sí nǹkan tó jọ mọ́, ó ti kúrò nídìí ẹ̀? Ìyá àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé ipa wo gan-an ni ìṣẹ̀ṣe lè kó láti lè fi mú ìdàgbàsókè bá ọrọ̀ ajé wa lórílẹ̀‐èdè Nàìjíríà?
Ayẹ yóò sọgbẹ́ yẹn ni máa sọ fún yìí. Ká bá dáfá, ká bá ṣètùtù, ẹ̀ẹ̀mẹ́ta ló yẹ ká bá dáfá ọdún. Tí ẹ̀rùn àsìkò tó yẹ kó rún, tó bá rún jù, tí ẹ̀rùn yẹn bá mú jù, àdáfá kẹ́mi yẹn má ba èrò kò jẹ́. Tí òjò bá rọ̀ jù, ó máa èrò kò jẹ́, kò rí bẹ́ẹ̀. A máa ti dáfá. Tí a bá rí pé ọ̀dọ́ ń kú jù, Ifá náà ló ń ṣètò ẹ̀. Ìyẹn nìyẹn. Ìdàgbàsókè tó ń ṣe dáadáa òun ni Ifá, ẹ̀sùn ìbílẹ̀ ń ṣe. Ti one, two, ẹ bèrè question kan, mo ti gbàgbé. Orò ilé. Mo fẹ́ bẹ̀ gbogbo wa, ẹ̀yin ọmọ wa, àdúrà yín á gbà o. Orò ilé wa o. Ẹni bá gbàgbé orò ilé, ẹ má rí i pé àwọn kan wá ní wọ́n pokùnso, wọ́n á ní kò sí ń ṣe kò kọ̀rọ̀ lẹ̀. Èmi àkọ́rọ̀ lẹ̀, á ní ẹ òun tẹ́ mọ̀ ń ṣe òun. Orò ilé rèé o. Tí àbá ẹran iléyá ni o, ẹran Kìrìsìtẹ́nì ni o, ẹran àwa tiwa tá a dá kọ̀kọ́ òun ni o. Ó kú ẹran yẹn tí aláboyún bá dá kọjá, kò mọ̀ mọ́ òun, wọ́n kọ̀ pẹ̀rọ lẹ̀, ó dá kọjá. Tó bá bímọ yẹn, bó jẹ́ bá jẹ́ president á pokùnso.
Yàtọ̀ sí pé bóyá àṣàsí.
Ìsàsíkọ́ ni mo sọ bẹ́ẹ̀. Okùn ẹran yẹn tá ń wọ́n lókun ẹran yẹn, wọ́n kọ̀ sọ́lẹ̀ báyìí kí aláboyún dà kọjá, àpòkùsọ sóde ní. Aláboyún wà lóyún, oyún ẹ̀ bí oṣù 6, 7, 8 kò ti dánmọ́. Òjò wa rọ̀ bó ṣe rọ̀ yìí, ó wá ní òun gbé omi. Sáà pé ó máa róṣọ kékeré kan mọ́ra ni, kò lè wọ aṣọ bó ṣe wọ̀ yìí. Á ní òun gbómi, títọ̀ bá gbọ̀n, kí lóun tẹ̀ sí bọ́ síbi kan tọ̀ sí, jẹ́ kó kú tọ̀ sára. Tó bá tọ̀ sára yẹn, tó bá bímọ yẹn máa tọ̀ lé. Ó di mélòó?
Ó di méjì.
Kò rí bẹ́ẹ̀. Orò lé ní. Ìkẹta, tí àlá ló oko, bóyá oko ni, bóyá ó gbọ̀n balẹ̀, ìṣẹ̀lẹ̀ rí wọn, wọ́n bára wọn sùn, ìjò wa kọjá ń bẹ̀, ọmọ yẹn máa ya ẹ̀ ní máa fi rí abirùn ọmọ. Yẹ kí lẹ ti fẹ́ kí n sọ?
Ó dáa, ẹ jẹ́ ká wá fi lè báyìí. Kí ló dé tó jẹ́ pé oṣù kẹjọ ogúnjọ́ lẹ yà sọ́tọ̀?
Kí ni oṣù kẹjọ jẹ́? August. Kí ni ní Yorùbá? Oṣù kí náà pè?
Agẹmọ.
Ẹ kí ni Agẹmọ? Wọ́n ti pè lógún, oṣù Ògún ẹ nílẹ̀ Yorùbá.
Kí lóògùn nínú àwọn ìṣẹ̀ṣe olùlànà ló ń jẹ́ kí náà àwọn àgbẹ̀ fi ń ṣiṣẹ́ àdá àníní ìgbàgbọ́ wa lẹ́yìn Yorùbá oògùn tani lọ́kọ́ oògùn ó yá.
Ẹ ṣe, ẹ jẹ́ ń wá fẹlẹ́ ìka kó tó di pa lọ. Ní ìpínlẹ̀ Kwara, àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe, ẹ bóyá kí n kúkú mú báyìí, láwọn ìpínlẹ̀ mélòó wo ni wọ́n ti ń ṣe ọdún ìṣẹ̀ṣe lọ́wọ́lọ́wọ́ tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́?
Gbogbo ilẹ̀ káàrọ̀ òjìrè.
Ilẹ̀ káàrọ̀ òjìrè, ó dáa. Eléyìí wá gbé mi lọ sí ìpínlẹ̀ Kwara. Mo mọ̀ pé tí máa gbọ́ wípé bí ọ̀sẹ̀ mélòó kan ní fàákàjà ti ń wáyé láàárín àwọn ẹlẹ́sìn tí wọ́n jẹ́ ẹlẹ́sìn àbáláyé àti àwọn ẹlẹ́sìn mùsùlùmí, níbi tí wọ́n ti ń dẹ́kun wípé kán máa lọ sódò kan láti lọ bọ pápá àwọn oníyemọja kí wọ́n máa lọ.
Atọ́kùn.
Sá.
Ohun tí mo sọ pé ẹ̀sìn àbáláyé ló lálàáfíà jù nìyẹn o. Àwa la kọ́kọ́, àwa la sìn Ọlọ́run wa kí wọ́n tó gbé ẹ̀sìn Lárúbáwá wọ́n yé gbé wa, kọ́ yé gbé ẹ̀sìn kọ́ ń pè wọ́n Ìgbàgbọ́ wa la ìgbàgbọ́.
Ìgbàgbọ́. Kristẹni.
Kiriyó babaláwo ayẹ kọ́ gbé kiri wa bá wa, àwa ni onígbàgbọ́. Àwa ni onígbàgbọ́.
Oníṣẹ̀ṣe gangan ló nígbàgbọ́.
Àwa la gbàgbọ́ jù.
Kí ni ìdí tẹ́ fi sọ bẹ́ẹ̀?
Gbogbo àwọn àdàmọ̀dì tí wọ́n ń wá yẹn, wọ́n ń sábà wọ́n fẹ́ bà tiwa jẹ́. Wọ́n sì sọ pé òun rè babaláwo, gbogbo àwọn tó ń ṣèṣe máa ṣe yàn babaláwo. Ẹ wá wò ó, wá ní Ìlọrin kì í ṣe Ìlọrin fìtí fọ́ta àbáwí Ìlọrin.
Kì í ṣe ìlú fìtínà fa.
Ìlú tó súnmọ́, ìlú tó jìnnà sí náà.
Tó súnmọ́ àlùjọ náà.
Fáró wọn. Àwa oníṣẹ̀ṣe lè afúnwọláyè wọ́n ṣe wá bá wa. Àmọ́ 90 tí Kristẹni wọ́n lu yìí. Ẹ̀ la tọ́ ọ, ọ̀tí bá sọlẹ̀, bàbá yìí sá sọ̀rọ̀ kan. Àmọ́ 90 tí Mùsùlùmí wọ́n ní ilẹ̀ yìí. Ọ̀dà ẹ̀wọ̀n 90 wo ni ìṣẹ̀ṣe wọ ẹ wá sọ. Ìṣẹ̀ṣe ló dáfá tó ní àkàsà lọ sábà àpẹta o, ogun bọ̀ wá já wa o, ẹrú òun ni wọ́n fi wá ṣe ẹ̀wọ̀n Ọ̀yọ́ empire. Ẹ̀là kọ́ àwa dáfá. Ẹ máa jagun ojúlú ṣàbí. Ẹ kára sórí Olúmọ o, abẹ́ Olúmọ. Ó sì ń Ẹ̀gbá ọmọ Olúṣàbí. Bóyá ẹnìkan wá sọ pé kinní kan, ta ní ní ìlẹ̀kẹ̀? Ta ní ìlẹ̀kẹ̀? Ìṣẹ̀ṣe ní ẹ̀ẹ́dẹ́lẹ̀kẹ̀. Ẹ wá ní ẹ wá débi ipò yẹn tán. Ṣé Jésù dé adé ìlẹ̀kẹ̀ ní adé ẹ̀gùn ló dé? Ànábì kò dé adé. Ọ̀run wọn náà gbàdúrà pé gbogbo ohun tó bá nàbí o nígbà ayé rẹ̀ kò bá wọn. Ànábì bímọ méje, ọmọ kan ṣoṣo ló sin. Oṣù kẹta ọmọ kan náà dẹkù. Ànábì kò ní ọmọ nílùú Mẹ́kà kọ́ náà sì pé wọ́n ṣe bẹ́ẹ̀. Pé ń bá nàbí o kó bá wọn. Ẹ lè sọ ń bá Jésù o 33 years má bímọ, má níyàwó, má nẹ̀bí, má nàrà. Bọ̀dà Jésù náà ń pè Jésù nínú Jerusalem. Ẹ pa omi nìkẹ́ bá pa mọ̀kẹ́ ti pa kí màá sọ síta. Tí a bá dáfá fún yàn, má lọ sí ẹ̀sìn Jésù o, àwọn sọ bẹ́ẹ̀. Tá a bá dáfá fún yàn, má lọ sí ẹ̀sìn Mùsùlùmí o. Àwọn àmọ́ sọ pé ìṣẹ̀ṣe tí wa kò dá, àwọn máa bá wa ní kọ̀rọ̀.
Ó dà bàbá wa, yẹ ká ṣe báyìí.
Wọn á dùn mí gan.
Ó dá, mo rí i pé ọ̀rọ̀ òun ka yín lára tó dẹ̀ jẹ́ pé èmi náà ó ṣe bí ẹni fẹ́ kọ mí lóminú.
Ó dùn mí.
Tá a bá wá sọ pé a fẹ́ jẹ́ kí ìdàgbàsókè wà lórílẹ̀‐èdè Nàìjíríà, kí a fọwọ́sowọ́pọ̀.
Àfi ká pé mẹ́ta, ẹ̀sìn mẹ́ta.
Ó dáa.
Ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta.
Kí wá Ó dáa, wọ́n ní àgbà kì í wà lọ́jà kó rí ọmọ tuntun wọ́, ó tún ṣe bí òwe bàbá.
Bẹ́ẹ̀ni, àrò mẹ́ta ni wá. Wàá rí mi.
Ó dáa, jẹ́ wá wò báyìí, ọ̀nà owó lẹ́rò bóyá ẹlẹ́sìn kọ̀ọ̀kan a ní ipa wo lẹ́rò bóyá a fẹ́ kó láti lè rí wípé ìṣọ̀kan Ìfẹ́.
Ìfẹ́, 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 ìfẹ́ ni. Ìfẹ́ ní kọ́ ni.
Kí àwọn mẹ́tẹ̀ẹ̀ta lò.
Ìfẹ́.
Ẹ jẹ́ ká wá kíyèsí.
Má gbọ́ ìfẹ́ mo fi dé bí o, ìfẹ́ wọlé o, tí bá wọlé máa pa mí kọ́ ni.
Kí ìfẹ́ wà.
Ìfẹ́.
Kájọ ṣe nǹkan papọ̀.
Wọlé nígbà mo dé mi, àlè àmọye, àbàrà àwọn ọ̀rẹ́ ìyá, mùsùlùmí ló pè ní bàbá. Ìfẹ́ ló yẹ kí wọlé.
Ìfẹ́.
Kọ́ tó kù wọ bẹ́ẹ̀, tó bá dáa náà ládàá rédíò yìí lẹ̀. Kọ́ wọ bẹ́ẹ̀.
Kí Mùsùlùmí wá bẹ̀, kí Kìrìsìtẹ́nì wá bẹ̀.
Káwọ́ bẹ́ẹ̀ ìfẹ́. Ọmọ ìyá tèmi mùsùlùmí wà bẹ́ẹ̀, ọmọ mi mùsùlùmí wà bẹ́ẹ̀, àwọn Kìrìsìtẹ́nì wà ní ọ̀dọ̀ mi. Ìfẹ́ àìnífẹ́ ni.
Ìfẹ́ ló sọnù.
Ìfẹ́ ló sọnù.
Nǹkan tí wá kí wọ́n wá sọ bẹ́ẹ̀.
Nǹkan tí wá kì í wù wá.
Nǹkan ní nǹkan ló máa ń ta wọn lára kókó.
Adáfẹ́wò dẹ̀rẹ̀, adáfẹ́ ìwọ̀dẹ̀rẹ̀ tí ń ṣe lẹ́bàárín ẹja. Kò yẹ kí ọmọ mẹ́ja mú ẹja ló nodò. Gbogbo oúnjẹ tó ń jẹ, Elédùmarè ti pèsè ẹ̀ sódò. Àwọn aláyé máa ní wọ́n fẹ́ mẹ́ja kó wá sókè odò kó lè má rí jẹ. Wọ́n á mú kiri pupa, ló bá fi jùmọ̀, wọ́n á fi wọ́ gbé. Ẹ̀rí pé tí wọ́n fẹ́ mú ẹja, wọ́n máa fi nǹkan pupa, wọ́n máa fi sẹ́nu ẹ̀. Iná fi rẹ́jà mú.
Ìfẹ́ ni ká gbà láàyè.
Ká jẹ́ wọ́n ṣe.
Kí lẹ wá fẹ́ sọ fún gómìnà àti àwọn tí wọ́n yan?
Mo tẹ̀ dúpẹ́ lọ́wọ́ gómìnà eléyìí, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún MFR.
Ibi tí mò ń lọ.
Mo dúpẹ́ lọ́wọ́ Núrù Ọlálẹ́yẹ.
Aláwọ̀ erin.
Aláwọ̀ erin number one ìyọ́n ni ó, babaláwo tààrà ni. Ó lè jẹ́ ìbálògùn mùsùlùmí kò kẹ́mi ó, babaláwo ni. Mo dúpẹ́ lọ́wọ́ kábíyèsí Ayédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀, ọmọkẹrẹ owó jígí alábàjá yẹgi.
Alábàjá ṣẹ̀gí.
Bẹ́ẹ̀ ni, àjàbá ní jígí ọmọ ogun kẹ́nu. Wọ́n máa ṣe ọjọ́ ìbí oyè tí yíyá sí. Wọ́n ti máa ti ṣe 120 lójú wa yìí. Bàbá dáadáa ni wọ́n. Mo dúpẹ́ lọ́wọ́ Àgùrà fàgùrà ẹlẹ́tì tó ń bọ̀. Mo dúpẹ́ lówù ọ̀fọ̀wù. Mo dúpẹ́ lọ́wọ́ ọba wa kábíyèsí Òkè Ọ̀nà tó ní kí a papọ̀ àti papọ̀ o. Bí ọ̀nì ṣe lọ́dún yàmáwò tó rà ṣe ní nàṣíà tí mùsùlùmí, kìrìsìtẹ́nì àtàwa bàbá wọn tó bá tá a papọ̀ tá a ṣàdúrà làkè. A dúpẹ́ lọ́wọ́ wọn àpapọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Wọlé Ṣóyínká, mo bá jà fún. Mo dúpẹ́ lọ́wọ́ lọ́ọ̀yà wa Fẹ́mi Fálànà, lọ́ọ̀yà wa ni tó jẹ́ ká rí àjọṣe àṣeyọrí ọlùdé ìṣe. Gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, mo fẹ́ bẹ̀ yín, jẹ́jẹ́ ní ká ṣe o, jẹ́jẹ́.
Ibi afẹ́ fàdàgbẹ́ ẹ̀rọ sí náà.
Níjọ́ Sunday, ká jẹun lé wa, ká mutí níwọ̀nba, ká mumi níwọ̀nba, ká wọṣọ níwọ̀nba, gbogbo nǹkan níwọ̀n níwọ̀n. Gbogbo tó bá ti ṣe tó bá ti pọ̀ jù, àṣejù ló ń bọ́ sí.
Kó má sí
Kó má sí jagijagan gorí mọ́tò. Èmi mọ̀ pé eégún gorí mọ́tò, mi gbọ́ rí o. Orò ń gbóbìnrin kò gbọ́ rí. Ibi ẹ mọ̀ pé n kò gbọ́. Ifá wọn fi àwọn kì í fi yàn bọ̀ rúbọ. Ẹlẹ́dẹ̀, àgbò, ewúrẹ́, òun lè bá ń jẹ màálù, àrùkùnmí, ẹṣin, òun lè bá ń jẹ, Ifá kì í jẹ èèyàn. Ká ṣe ká wọṣọ tuntun, aṣọ funfun. Torí tí àwọn tó kù náà fẹ́ bá tọ̀dọ̀ wa jẹ́. Torí Ifá kan sọ pé ẹ nínú ẹ̀sìn yìí ní òdùn mọ́ ẹ̀. Ó ní ìbàjẹ́ ọjọ́ kan kò tọ́ lógún ọdún. Adé afẹ́po ń bọ̀ kọ̀ fàálà. Wọ́n jẹ́ fún ló bá tó bá ti ta sí báyìí, á rí lọ́ọ̀kan. Kẹ́yìn ọmọ oníṣẹ̀ṣe kẹ́ṣe jẹ́jẹ́jẹ́. Torí a ní a fún wọn ní ọlùdé, ló bọ́ ṣe lò ó.
Ló bọ́ ṣe lò ó.
Màálù lè máa pa. Mo pè léré.
Gbogbo ẹlẹ́sìn lẹ́sìn tó.
Rédíò kẹta ni máa délé nìyí. Mo ń lọ bí bọ́ọ̀lù báyìí. Ká ṣe jẹ́jẹ́ jẹ́jẹ́ jẹ́jẹ́. Ká lọ ilé ìjọsìn wa, kó sì jọsìn fún wa, kí gbogbo ẹ̀ máa dùbàtú jẹ́. Ilé iṣẹ́ rédíò náà kò ní bàjẹ́.
Kẹ́ ẹ tó lọ, ẹ máa wúre fún wa.
Òkè la máa lọ.
Àṣẹ.
Ẹ máa lọ òkè.
Àṣẹ.
Ẹni dálẹ̀, àpàlẹ̀ òkè là ń kérin, òkè là ń kẹ́fọ̀n, lókè lókè là ń gbọ́n, òkè lọ́lọ́ ẹ̀ wá lọ.
Àṣẹ. Àṣẹ.
Ọlẹ́run ìrẹ́lẹ̀.
Àṣẹ.
Bẹ́ẹ̀ ni ṣe máa rí, àdébá ti ṣe.
Àṣẹ.
Aláyé ayé, onígbà ìgbà, ajá fọlọ́gbò, ó ń bọ ọkọ̀ fọ́ba, ìgbà ayé yìí ológbò tó ayé ń yọba. Ayé a máa yẹ yín, a máa yọ̀gá yín.
Àṣẹ.
Kò ní gbárí yín lẹ̀, ẹ̀yin náà gbárí tiẹ̀ lẹ̀, kò ní gbárí tèmi náà lẹ̀, èmi náà ní gbárí ẹ̀ lẹ̀.
Àṣẹ.
Rédíò yìí kò ní jóná.
Àṣẹ.
Bẹ́ẹ̀ ni ṣe máa rí fún yín nìyẹn.
Àṣẹ.
Ẹ̀dí bá ti ṣe, ẹ̀yin náà gbégbà.
Àṣẹ. Àṣẹ.
Ìpàkẹ́ bá jẹ́ kò ní jẹ́ ti yín.
Àṣẹ.
Àsìkò tẹ́ ẹ mọ̀ mi tí mo wá bí yìí, ṣé wọ́n máa gbòòrò sí?
Àṣẹ.
Torí ṣé ò fáyìn, ṣé wọ́n máa fáyìn sí?
Àṣẹ.
Ṣé wọ́n máa dáa sí?
Àṣẹ.
Ìṣẹ̀ṣe á dẹ̀ máa gbóhùn náà.
Àṣẹ.
Ìṣẹ̀ṣe á máa gbé àlèmọye o.
Àṣẹ.
Àlẹ́ àmọye.
Àṣẹ.
Ìṣẹ̀ṣe á máa gbé.
Àṣẹ.
Torí ọmọ dáadáa ni, alálùbáríkà ni, tó fi tìṣẹ̀ṣe ṣe. Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Àṣẹ.
Jẹ́jẹ́jẹ́ là á jayé. Gbàjẹ́gbàmú lè rí kù. Ìwà pẹ̀lẹ́ làbá wù. Kọ́mọ ẹni bá rèrè ní jẹ́ adáfò Oòduà, àtẹ̀wọ̀n nífẹ̀ẹ́. Ó lọ bá lògbó lọ́mọ, àlògbó òde o, ọmọ oníkóró wà, tèmi tí ẹ méjì. Lájọ tí wọ́n máa jọ ṣe pẹ́pẹ́pẹ́pẹ́. Àlámòye àti mi olúwo fá, ẹgbà, fagátálá, fagbémi ní àtọ̀dá. Ìwọ náà, bàbá mi, yá mi, ayẹ, wàrí jẹ, wàrí mu, wàrí ná, wàrí lò, nítorí jẹ bàbá mi, ayẹ, wàrí jẹ, wàrí mu, wàrí ná, àṣẹ wẹ́rẹ́ bẹ̀rẹ̀ iná, àṣẹ wà ń tìrèké, àṣẹ wà ń tòrùn, adábòlò tó ló máa ṣàbẹ̀ lẹ́nu, iná mi dá o. Tó ìmọ̀ wílé nì, àdébẹ̀.
A dúpẹ́ bàbá wa.
Àṣẹ òrìṣà. Èyí tí mo wí, Olódùmarè á gbà.
Ọ̀rúnmìlà
Ni mo wí adébẹ̀ fún yín.
Àwọn tí wọ́n jọ wá ilé agbára kún, ẹ ti gbọ́ báwọn ohùn ṣe ń lọ nísàlẹ̀, bẹ́ẹ̀ tí ẹ̀ láǹfààní láti rí wọn.
Àwọn ni wọ́n bá bàbá wa fi àwọn ohun yẹn gbé. Àwọn ò tí ì kọ́ṣẹ́ Ifá, àìtí mọ àwọn nǹkan tá a fẹ́.
Máa kọ́.
Obìnrin náà fà kọ́ṣẹ́ Ifá.
Ẹ bà.
Torí èmi náà ń ṣe ètò tó ní ṣe pẹ̀lú ìṣẹ̀ṣe.
Bàbá bàbá mi.
Ẹ ó dáa. Ẹ láìpẹ́ ẹ máa rí mi náà máa bẹ̀rẹ̀ sí í máa ṣe àwọn ẹkú mọ̀ pàtí náà àwọn ọdún ìbílẹ̀. À ń bọ̀ wá ṣe àfẹ́ àkálẹ̀ ọdún ìbílẹ̀ ìṣẹ̀ṣe níjọ́ ọjọ́ Àìkú. A máa ní àǹfààní láti wá sí tẹ̀sí.
Ẹ ó ṣe é ṣe kiri kan fún mi kó yóò bá pọ̀ ju o.
Rárá.
Tẹ́ ẹ bá ti fowó lé mi, màá sá o.
Rárá.
Ó ṣe ká bẹ̀rẹ̀ láti irú ọ̀la tí mo fẹ́ bọ̀gùn yẹn.
Ó dáa. Ẹ lẹ́yìn ètò.
Tó bá wá di Sunday, kó wá wá sókè Àbọ̀là.
Òkè Àbọ̀là, à ń bọ̀ lókè Àbọ̀là pẹ̀lú àṣẹ ọba mi Èdùmàrè.
Àdá fún ẹ.
Ẹ lẹ́yìn ètò àwa sọ̀rọ̀ dáadáa. A dúpẹ́ lọ́wọ́ yín bàbá wa nínú gbogbo pé ọ̀nà dí gágá ó dí gágá náà tí àwọn iṣẹ́ oríṣiríṣi wà tó yẹ kẹ́ wà ní tó ti ń play bọ́ọ̀lù, ẹ tún fún wa ní àǹfààní.
Àmúrú wọn. À ń gbá bọ́ọ̀lù lé má bọ̀, ẹ má bọ̀ ní Àṣírò Stadium.
Láti À ń ṣe àwọn eré ìdárayá bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá à ń ṣe gbogbo ẹ̀ náà là ń ṣe.
Ìjọ Adúláwọ̀. Ẹ náà ṣe.
Ah, ah,
Ẹ má rí. Wọ́n máa ṣe.
Ó dáa, dúpẹ́ bàbá wa Ifá Tántálá, àwọn ni tí wọ́n jẹ́ olúwo falẹ̀ gbà. A dúpẹ́ lọ́wọ́ yín gan gidi tá a pè yín tí ẹ jẹ́ wa.
Thank you very much.
Láì tiẹ̀ wò wípé ẹlẹ́sìn kan ni ẹlẹ́sìn, gbogbo ẹ̀sìn làwa gbà lórí ìkànnì yìí fún ohun aráàlú. Nǹkan táráàlú bá fẹ́ òun làwa ń ṣe nínú ìkànnì yìí.
Thank you very much. Ẹ nìkan pè wọlé.
Nítorí ọjọ́ tó ti lọ ni a ní ètò.
Láyé mi.
A sì tún bàbá ó sì tún wà lórí ayélujára ló wà.
Ẹ, Àwọn èèyàn Kódà nígbà tá a ti fi àwòrán yín léde, àwọn kan pè mí lẹ́yìn,
Kódà bàbá kúrò ń bí. Ẹ lè send ẹ̀ sáwọn èèyàn.
Pé àwọn mi.
wọ́n ní pé àwọn mọ̀ yín.
Pé èèyàn ló tọ́ ni.
Tó jẹ́ pé àwọn ní.
Ẹ àbọ̀ pè mí kò ní rọ́. Lọ tọ́tọ́ bá gbọ́ o.
Irọ́ o. Rárá o, ó wà lórí ibi.
Gbogbo olóòótọ́ ni.
Kódà ẹni yẹn gan ti ńgbà tó ṣe díẹ̀ tá a tètè fi yín wọ̀n, wọ́n sì ń béèrè pé kí ló dé, kí ló ṣẹlẹ̀ tí àwọn èèyàn ti béèrè.
Gbogbo Amẹ́ríkà, gbogbo kìnìún.
Wọ́n láǹfààní àti rí wọ́n á send ẹ̀ sórí fóònù yín.
Wọ́n rí YouTube Kúnlé Fájùgbà.
Ẹ máa ẹ máa ní àǹfààní. Bẹ́ẹ̀ Òun náà Bẹ́ẹ̀ ni.
Yorùbá gidi. Èmi.
Òun náà là ń bọ̀ torí ẹ̀ la ṣe ní afẹ́ wá ká.
Babaláwo ni mí, ọlọ́mọ wa má bọ̀ wá gbá.
ìṣẹ̀ṣe èyí tá à ń ṣe. Ọdún Ògún.
Ìṣe ni iléeṣẹ́ yìí máa máa lọ.
Àṣẹ, àṣẹ.
Sókè,
Ọdún Ògún, àwa náà fẹ́ kí ṣẹ̀ṣe parun.
Kò lè parun.
A fẹ́ jẹ́ káwọn ọmọ wa kọ́ máa fi ọwọ́ òsì júwe lé bàbá wọn.
Tó bá jẹ́ lèmi ni mo ṣe yìí, kò jẹ́ kó ṣe irú yóò ṣe yìí. Mi kò mọ bó ṣe obìnrin rí obìnrin kì í gẹrun.
Ó dáa.
Wá gbọ́.
Ẹ jẹ́ àwọn àlọ́ lórí, ẹ jẹ́ àwọn àlọ́ lórí ètò lónìí.
Ta lọ́kọ, ta níyàwó?
Ó dáa, adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tá a jọ ṣiṣẹ́ pọ̀. Rizkat Fúnmiláyọ̀, òun la mojú ẹ̀ lóbìnrin bí ọkùnrin, ọmọ iye wa ni mí, Ọ̀ṣàgá Òkùnmàsí ni mí.
Ọmọ olùbísí ẹ.
Adéwálé Elégbèdé, Wálé Kádàrá, òun ló wà lójú òpó, òun ló wà lójú òpó Facebook wa, òun ni.
Tó ní Wálé Kádàrá? Òun wáyé tipẹ́tipẹ́.
Adúpẹ́ Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé lórúkọ mi, Ṣàgá Òkùnmàsí ni mí, ọmọ ahéré owó, ọmọ ahéré owó tí ò ní gbàgede, ọmọ abẹ́rẹ́ mẹ́ta Ṣàgá.
Ọpọ́ làkè lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn títí láǹfààní àti darapọ̀ mọ́ wa lórí ètò yìí lónìí. Ẹ̀yin náà wò wá látòkè òkun káàkiri orílẹ̀-èdè Nàìjíríà náà tẹ̀ tí ń wò wá. Gẹ́gẹ́ bí bàbá wa ṣe fi léde wípé ẹjẹ́ àgbà ìfẹ́ láàyè, gbogbo ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ìfẹ́ ní jẹ́ ká dì mú.
Mọ̀mọ́ nìyẹn.
Ọdún ìṣẹ̀ṣe tá a sì fẹ́ ṣe lọ́jọ́ àìkú yìí, ẹ jẹ́ ká gba àlàáfíà láàyè. La fi ń bẹ gbogbo àwọn èèyàn wa wípé ẹ jẹ́ ká ṣe é ní ìrọwọ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ kó má sí jàgídíjàgan.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àwọn sún lórí ètò lónìí, Moses Okunlọ́lá lórúkọ tèmi, MC Pamosco, ẹ jẹ́ á ṣe jẹ́ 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 ọ.
Ẹ jẹ́ àwọn àti oyin pé lọ́la ẹ máa ní àǹfààní láti rí ayẹyẹ ọdún bí wọ́n ṣe máa bọ̀gún. A máa lọ síbi tí wọ́n ti fẹ́ bọ́ Ògún yẹn nílé bàbá wọn Olúwo Fá.
Ilé bàbá Olúwo Fá.
A máa ní àǹfààní láti fi léde tó bá di lọ́la. Kẹ́ ẹ darapọ̀ mọ́ wa lórí ìkànnì. Ó bá di ọjọ́ Àìkú, Òkè Àbọ̀là yá, gbogbo ẹ̀ náà lẹ máa ní àǹfààní láti fún ti ọdún ayẹyẹ ìṣẹ̀ṣe tó ń lọ lọ́wọ́.
Live.
Ó dìgbà kan náà, ó dàbọ̀.
Mọ̀lára